Ádámọ̀ ni ó. Ṣé bá mọ̀ Ádámọ̀? Ọmọ Ádámọ̀ ni ó. Ohun tó ta sọ pa kọjá ẹ̀ o. Ọmọ Ádámọ̀ ni ó. Fake life lọ́pọ̀ fi ń gbáyé o. Ọmọ ẹ̀bọ̀ tí mọ́ o, ẹlẹ́wà ṣàpọ̀n o, ṣé bó ti mọ́ o, ọmọ Ádámọ̀ o. Omi tó bá mọ́ ni wọ́n là ń rẹ́ lásì. Dákun má má fi ọjà o, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ o, lẹ́jọ́ fi gbàgbọ́n o. Stop fake life o. Ṣé bó ti mọ́ o? Má kọjá àyè ẹ̀, ẹja tí ó mọ iyì nínú ibú ní bọ́ sọ́wọ́ apẹja mo róye. Mo lè fòyí mo lè fọ̀hún ló mọ́mọ́ ọlọ́gìnì já síná díẹ̀díẹ̀ hàn.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣé, Ọlọ́run ìyanu ẹ ṣé, mo dúpẹ́ lórí ìdílé mi, mo dúpẹ́, ẹ ṣé, Olúwa ẹ dáríjì, Olúwa ẹ dáríjì, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ gbangba, Olúwa ẹ dáríjì wá, Ọlọ́run ẹ dáríjì wá. Ààbò yín ẹ wá fi bò wá lórí ìdílé yìí, Olúwa ẹ dáàbò bo ọkọ mi, ẹ dáàbò bo àwọn ọmọ mi, pàápàá jùlọ Rọ́mọkẹ́, Ọlọ́run Elédùmarè, ẹ bá mi wò, ẹ bá mi dá sí, ẹ bá mi ṣaláàbò ẹ̀ níbi tó wà, kó má ṣì rìn, kó má ṣì jẹ, kó má ṣì mu, kó má ṣì lẹ̀tẹ̀, gbogbo ìbànújẹ́ ayé kó má ṣẹlẹ̀ lé lórí. Ẹ bá mi gbà, àánú ni kẹ́ bá mi fi gbà.
Mọ́mí Rọ́mọkẹ́, mo ti wà ń bì.
Mo ń bọ̀ o. Lágbára ẹ̀jẹ̀ Jésù, ẹ fàánú yín gbà lórúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Mo ń bọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ìyá mi, ẹ rọra, ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ jẹ́ àwọn ọmọ ńkọ́?
Yes ma. Ẹ ra ma. Yes ma. Àdúpẹ́, àdúpẹ́, wọ́n wà, wọ́n wà.
Ẹ rọra mà.
Torí nǹkan tẹ́ sọ fún mi yẹn, torí ẹ̀ mo ṣe wá láàárọ̀ yìí.
Ah, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ní sùúrù. Ṣé mọ̀ pé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ni iyì ọmọlúàbí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ní nǹkan tèmi àti yín jọ sọ. À ń torí nǹkan tẹ́ sọ pé ẹ fẹ́ fowó ìṣe, torí ẹ̀ ló jẹ́ kémi náà sáré bá yín wá. Torí àbí amọ̀ lèmi náà, ó yé mi nǹkan tẹ́ ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àsìkò tá a jọ dá, ẹ má jẹ́ ó kọjá. Mo fọlọ́run bẹ̀ yín, ṣé ti gbọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé, Ọlọ́run á tún ti yín náà ṣe.
Àmín.
Gbogbo àwọn ọmọ yín tẹ bí báyìí lè máa jèrè wọn. Ẹ ní fojú sunkún nǹkan kan nú wọn.
Àmín.
Ẹ wò ó, ní gbogbo ọ̀nà lèmi náà máa sapá mi láti wá owó yẹn dá padà fún yín. Mi ì dẹ̀ ní tẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí n tẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni. Orí lẹ ṣe mí, mi ì gbọ́dọ̀ fi ibi ṣú yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o.
Òun rèé. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ má jẹ́ ó kọjá àgbà tá a jọ sọ. Ọlọ́run ò ní dójú tì yín o. Ibi tí mo ti yọ, mo gbọ́dọ̀ dá padà síbẹ̀. Ìgbà tí mo rí pásìkò tá a jọ sọ yẹn, ó máa rọrùn pẹ̀lú kíní ẹ̀ mo ṣe kó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ má jẹ́ ó kọjá o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ má jẹ́ ó kọjá o.
Ẹ ṣé. Mi ì ní jẹ́ kó kọjá.
Ẹ ṣé, ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹ ṣé gan ni ti gbọ́. Ẹ ṣé o, ẹ ṣé o.
Yes ma'am.
Ah, Ọlọ́run ò ṣé, Ọlọ́run mo dúpẹ́ o. Ẹ lú ọkọ mi. Ẹ̀hẹ́n, káàárọ̀, ṣé dáadáa ni? Ẹ̀hẹ́n, ẹ owó yẹn ni mo fẹ́ sọ fún ẹ o. Mo ti rí, máa lọ bá ẹ send ẹ̀ ń sìn. Ẹ̀hẹ́, tó bá ti rí kó jẹ́ kí n mọ̀, ṣó ti gbọ́.
Una me na jẹ́ lavo do since kele be ti lele ana ti lele kula.
Bàbá,
Baba today, you know say your tenor. Ìwọ pé ìwọ okùn ṣayé ní à. Ọ̀bọ ìjayé o, ó jayé lórí tenor ẹ̀.
ó sì lè jẹ tẹ́nà mi náà.
Ọ̀gbẹ́ni dáwọn wá ẹ̀
Bàbá, máa wo dán náà, máa wo dán, ó yá. I see you, I see you.
dáwọn wá wá wá.
Odó odó ojú ẹja, odó ojú ẹja.
Bẹ́ẹ̀ náà kúrò bẹ́ẹ̀ náà so play bẹ́ẹ̀ mọ́ bọ̀dé ló fẹ́ play bẹ́ẹ̀ sí. Ọlọ́run èmi bọ̀dé ọlọ́wọ́ idán òun dà.
Odó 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 odó.
Wà lẹ́yìn díẹ̀. Ẹ wá ní sùúrù, èmi ló yẹ kí n dáná.
Kí ló fẹ́ dà?
Bọ̀bọ̀ ò kì í sí lé.
Ó ti ẹ̀ ń ṣara wa gan. Kí ló ń dà?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má mú yẹn wá o. Àìwo ni à ń dá kinní mo wà ń bí ẹjẹ́ ń dà nǹkan tí mo fẹ́ dà náà.
Bàbá ewé tí lè jẹ.
Na my turn na ẹgbẹ́ tó fi wá jà yìí.
Make ẹ jẹ́ kó mọ̀ pé kò sí lára wa o.
Ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ nǹkan.
Eléyìí consult.
Àbá lọ consult ní ṣá.
Apani máa gun ológun ológun.
Odó dá síbẹ̀.
Ìwọ náà dá wọn wá ẹ̀ ká bẹ̀rẹ̀ round padà.
Oya sí àbẹ̀ wá wà wá wà.
Ohun tí bá wí lónìí ká ṣe tẹ̀lé.
Ilé ní mi ò báyìí.
Tẹ́ntẹ́bò.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lálódùfẹ́, anyhow dem dey talk am, anyhow, anyhow. Bí bàtà ti ń ké lódùfẹ́, kìnìún kan kìnìún kan.
Bọ̀bọ̀ dá kiri ìkó yẹ.
Ẹ gbà á.
Ó gbà sí. Gbogbo ẹ̀ náà rí. You see am?
Ọmọ ó jẹ lọ.
Six méjì.
Ó jẹ lọ. Ó jẹ lọ. Ẹ kò sí wèrè, kò sí wèrè, kò sí wèrè. Turn by turn náà ni, kò sí wèrè.
Agbára ti wọ́ wèrè.
This is Big Brother.
Military
Body,
military regime lélẹ́yìí o.
report to the diary room. Clean the place and make it sparkle.
But ó yẹ kó fi packaging Yorùbá kọ́ bá kó sí.
You have 5 seconds to leave the sitting room now.
Bọ̀bọ̀ mo fọlọ́wọ́ sẹ́. Mo
5,
Ire o.
ti bàbá máa rán yín lé.
3,
I wish you well.
2.
Mo ti gbà mo ti gbọ́dọ̀ ní mo gbà fọ́lọ̀.
Housemate, shut up.
Àwọn military regime ni gbogbo ala ti ṣe àṣepé.
I said shut up. This is Big Brother.
Obviously.
Peter,
Myself.
how's your day going?
Very well, thank you.
How have you been?
I am fine.
Do you want anything or need anything from Big Brother?
Maybe a cup of Jameson.
Bọ́bọ́ bọ́bọ́ àwọn àlàáfíà.
Okay, now. On a lighter note, we have 7 restrooms, toilets, bathrooms, and this apartment. Get all the tools and clean everywhere.
But my own turn, I don't do reach this one. Eh.
Bọ́bọ́
Big Brother is talking.
ó ṣe falafo.
Shut the hell up!
Orí bá ẹ wá.
Èwo ni military regime gan-an?
Tètè lọ ṣe kọ́tọ́ ní o ṣe.
Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Ah.
You have 5 seconds to leave.
But one thing, one thing, one thing. Tí bá tẹ̀ fẹ́ fọ toilet everybody, mi lè fọ ti body, I'm sorry. Torí gbogbo yẹn máa gbàgùn.
5,
Àmì lè fọ six máa fọ.
4.
Ìjọba ológun lélẹ́yìí o.
If you do not go now, you'll be evicted.
Ó máa fọ̀ fí tẹ́lẹ̀ yìí. Nah, you don't get choice o. Eh?
Shit small.
Nah, you don't get choice. Hmm? Ọ bụ ezi boy, you understand? Hmm? Big brother. Nne, big brother, make you no mess your guy up, you understand? Eh?
Obi, ìgbà tó jẹ́ head of house, ó fojú mi rí lọ. Máa jókòó ṣèdájọ́ tiẹ̀. For the reason that the father of Big Brother loves you,
Nah, big brother, just tamper mercy with justice.
just pretend you are not seeing me. Because the Big Brother's voice, ó kàn máa ń wà nínú atẹ́gùn ní àkínrí.
Me, I can't. Nah, I can't pretend. I can see you now, big brother. Nah, no bust my phone go. No tell me no make sense o.
Big Brother fẹ́ sọ Yorùbá. Big Brother lọ sí supermarket. No, more precisely. Okay. Ó dẹ̀ máa gbé Range Rover yẹn lọ. Okay. And for that reason, ìwọ ló máa tí mọ́tò yẹn.
Ah. Máa tí a máa wà níbẹ̀.
Or better still, owó tó kù lọ́wọ́ ẹ̀ kó wá kó fún mi sí.
Àṣọ lè rí big brother.
Jàǹbá ta fún jàǹbára, jàǹbára ta fún jàǹbá ta, gbogbo wọn wá ń pa.
Ẹ mà gbà mí kẹ́. Bọ̀bọ́ yìí, kí ni problem ẹ̀ náà? Mo ní mi kí n lọ sí routing bẹ́ẹ̀ yẹn. Mi ò kí ń ṣe onídọ̀tí bíi tiyín náà. Ẹ fẹ́ kẹ́ran mẹ́rò. Ẹ Ọlọ́run ò ní jẹ́. Wá tó ní tiẹ̀ síwájú. Jọ́ torí Ọlọ́run má pè fún mi mọ́ o. Ah, irú nonsense wo leléyìí náà? Ah, ẹ mà gbà mí kẹ́.
Ọ̀ni, máa ní sùúrù. Ó ní láti bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Èèyàn ń try láti clinch mọ́ mi. Báwo ni kì í ṣe wá bá sọ̀rọ̀?
Ó dá ń gbà ẹ́. Ó dá ń gbà ẹ́, má bínú.
Ọ̀nì, ò bá dẹ̀ ní sùúrù kó fún bọ̀bọ́ yìí ní chance now. Gbogbo wa la mọ position tó hold ní school. So tó bá gbà fún, at least level tó fi máa change, level fi máa high sí ní school ni.
Level wo ló ń sọ? Ló ń sọ pé level ẹ ó jẹ kó jọ ìwọ lójú. Ó máa jọ yín lójú. Ẹ gbà mí, ilé tèmi ti ju gbogbo yẹn lọ tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Ó dà pé torí pé mo ṣì ń jọ, ẹ má yẹ kí n sọ̀rọ̀ ẹ pé mi láì kí n máa gbéra mi ga. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ o. Wọ́n sọ pé level wo ni ẹ fẹ́ fi mí sí tí mi ti jù lọ? Ah, irú level wo ni? Owó jọ́ tó lọ lọ́hùn. Wọ́n máa tó máa fún ní nọ́mbà mi.
Má bínú, Mi ò mọ̀ pé bó ṣe máa ṣe náà. Mo sọ fún tẹ́tẹ́lẹ̀ náà pé bó ṣe máa ṣe náà, nítorí ẹ̀mí ṣe fẹ́ fún ní nọ́mbà ẹ̀. Ìfẹ́ wàhálà, jọ má bínú, mi ní fún anybody nọ́mbà ẹ̀ mọ́.
Irú Túndé yẹn sọ pé èmi Túndé. Ah, hey, ìyá máa jẹ mí o.
Má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ń tẹ̀ ń bí. Máa gbà mí kẹ́. Hello? Túndé àbí kí ni wọ́n ń porúkọ ẹ̀? Jọ, mo fẹ́ bẹ́ẹ̀ nítorí Ọlọ́run ni. Má pe fóònù mi mọ́. Má pe fóònù mi mọ́ o. Tó bá fi pé èmi lèmi tó fẹ́ máa pè nínú school yìí, ọ̀rẹ́ àwọn tàwáwù ẹ̀. Èmi ló fẹ́ máa pè, máa arrest ẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Má pe nọ́mbà mi mọ́. Nonsense.
Honey,
Ṣáà take it easy, take it easy.
Ó dẹ̀ jọ kó fún bọ̀bọ̀ yìí ní chance. Tí ò bá love ẹ, kò ní máa pè é léraléra báyìí náà. Ó love ẹ ni náà.
Stop it now. Báwo lẹ ṣe ń ṣe báyìí? Ṣó fẹ́ gbọ́? Ó ní bó ṣe wà yẹn. Tẹ bá bí láti ẹni dọ́là, nǹkan tó máa ṣe ló wà nù ẹ̀. Ọ̀rẹ́ mi sọ pé òun ò ní interest, pé level òun ó ti pọ̀ ju ti bọ̀bọ̀, as in imagine yẹn ó high gan, ṣé o understand ni? Ọ̀rẹ́ mi, tó bá ṣàtìfẹ́, má ṣe ń tiẹ̀, no be by force now.
Ó tẹ̀ sún mi, kọ́ tí mo wá ṣe ń school yìí kò yé mi. Kò sí irú school yìí kọ́ ló yẹ kí n wà. Daddy mi sọ fún mi títí títí tí mi ò gbọ́. Kí ló Túndé máa sọ pé èmi Túndé?
Level tiẹ̀ ó high sí ti mo understand.
Àyà jẹ mí o, ìyá máa jẹ mí o. Ṣé tó pé mo ti wà ní hostel ló fi pé bóyá èmi mo sọ pé mo fẹ́ wá sí ó níbi tó yẹ kí n wọ Amẹ́ríkà ló yẹ kí ṣé ọmọ tó pè ní gastic ní Amẹ́ríkà.
Ó máa sọ tí máa sọ fún mi tipẹ́tipẹ́.
Ẹ̀tẹ́ ni mú wá bí ọkàn bá fẹ́ já.
Mo jẹ́ kí n tètè máa lọ, time ti lọ.
Kò tí wọ́n mi kò lọ.
Kí ni? Mi ò try látìgbà tí mo ti wà ń bí báyìí. Ṣé wọ́n máa ń jẹ lókè mu yóò ni?
Ní sùúrù, mi tí fẹ́ kó lọ.
Ojú ojú. Pẹ̀lẹ́. Mo jáde ni. Ah, kí ló pè mí àti Kúnmi? Báwo máa ṣe lọ sọ́dọ̀ Kúnmi? Mo jáde. Wo babe, later, later, please.
Ká ló ń parọ́ fún lórí fóònù?
Ṣèbá àwọn ọ̀rẹ́ mi ni. Kò tí ò kàn wọ́n lọ́wọ́ máa dá sí wọn máa poke sọ̀rọ̀ lọ́wọ́. I don't even know why.
Hey! Àwọn èèyàn parọ́ ní ayé.
Tẹ́lẹ̀ nǹkan.
Bísí.
Kí ni?
Ọmọ Ádámọ̀ Bísí. Ọmọdé yìí, mo ṣúọ̀ pé ọ̀sán lọ́lọ́run dá ẹ. Tó bá yẹ pa lẹ́nu, ó yẹ kó lójú tì. Olùwà bá bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ tó sọ fún wa pa bí ẹ̀ máa ń rùn kọ́ rèé.
Bọ̀bọ̀ yìí ni o.
Jọ já mi o. Ṣé kò sọ pé bọ̀bọ̀ yìí máa ń rùn àbí kò sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀.
Ó sọ níbi pé bọ̀bọ̀ yìí ò nòó àbí kò sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀.
Ó sọ pé bọ́ọ̀sì ẹ̀ máa ń rùn àbí kò sọ bẹ́ẹ̀?
Yes, ó sọ bẹ́ẹ̀.
Ó tún wá padà wá ba lẹ́yìn. Mo mọ̀ pè é ni, mo mọ̀ pé ó máa parọ́. Mo mọ̀ pé 24 hours ló máa fi ọjọ́ ayé ẹ̀ purọ́. Mo mọ̀ pè é lórí fóònù. Ìgbà tí Tọ́lá sọ fún mi nípa orí ẹ tó wá sí ìgbà, mo ní pé irọ́ ni, jẹ́ n confirm ẹ̀. Mo tún wá pè é lórí fóònù, wá sọ pé irọ́ náà ni. O tún wá bá bọ̀bọ̀ yìí. Ìbọn ní bọ̀bọ̀ yìí kò ṣe é rí. Ó bá dúró bí arọ àbí ẹ̀rùn aṣọ tó bá wọ̀, aṣọ ọjọ́ 3, òun ni wọ́n àti ẹjọ́ wà yìí. Bẹ́ẹ̀ ti ń sin wọn.
Ẹ̀hẹ́, ẹ̀dẹ̀ ti rí mi, ẹ ti rí mi, ẹ kí ló ṣẹlẹ̀? Ṣùgbọ́n bọ̀bọ̀ ìfẹ́ mi mo wá ìwé ló ṣì gan.
Bébí yóò lójú tì rárá o. Ìwọ ń sọ̀rọ̀, nǹkan wà lórí ẹ̀, ó ti níwèrè lórí.
Yẹ́ èmi ní wèrè. Ṣe sọ ìjọ ṣe bàbá tó ní òde. Àwọn làápò èmi ní wèrè. Mo rò bó ṣì wèrè. Yíyá yí ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣì. Wọ́n bá yẹ
Ní sùúrù, ní sùúrù.
Ẹ fẹ́ ṣe kí ló fẹ́ jà àbí?
Yes now.
Àṣírí ẹ ti tú o. Ó ló ń bà mí jẹ́ fáwọn ọ̀rẹ́ ẹ̀. Ó dẹ̀ ń padà lẹ́yìn wá bá mi. Try láti bá wọn jà. Màá make sure pàwọn mẹ́tẹ̀ẹ̀ta la máa da ọ̀pọ̀ tá a máa nà ẹ́ ń bí. Kò get the fuck out of my house.
Ah, ṣe ní nǹkan tẹ́yìn dálẹ̀.
Mo ní kò get out of my house. Mi ì dẹ̀ fẹ́ rí ẹ mọ́ nínú life mi.
Kò ní pẹ́, kò ní jọ ilẹ̀ àtòmọ́ láó tó mọ̀ bí à ń lọ.
Ẹ má bínú, torí pé mo rí brand ẹran mi yẹn ni mo ṣe ní pé kí bá yín ra eléyìí. The same thing, ẹ kàn rí bẹ́ẹ̀ ní kankan náà ló wà ní gbogbo ẹ̀.
Ẹgbọ́n nǹkan tẹ́ ń sọ. Ṣé ọ̀tẹ̀ sọ yẹn, ṣé ó sound létí? Wọ́n fún yín lówó kẹ́ bá mi ẹjọ́, ṣé mo rí arúgbó báyìí lọ́dọ̀ yín rí ni? Àbí kí ni ọgbọ́n rubbish ọ̀ṣìlẹ̀ fi ń lọ mí yìí náà? Àbí ẹnì kì í jẹ́ nǹkan báyìí, ṣé mo gbé nǹkan báyìí wọlé rí?
Àbí wọ́n ní má bínú ẹ àǹtí, ẹ jọ̀ọ́, ó ní òun ò fẹ́ ẹ fún lówó ẹ̀ padà ká máa lọ.
Kì í ṣe pé bóyá mi ìfẹ́ dáwó padà bọ̀, nǹkan tó wà bẹ́ẹ̀ gbé ìgbà tí wọ́n ti ra ọjà lọ́mì, èmi ti lọ fowó mi ti lọ fi rajà mí fún.
Tí n bá gbọ́, kí ló tẹ máa ń ṣe báyìí ná? Èèyàn lóun ò fẹ́ nǹkan tẹ́ ẹ fóun, kẹ́ ẹ dáwọ́ ẹ̀ padà, ẹ wálé fowó rajà. Níbo náà ti ń ṣe bẹ́ẹ̀?
Ẹ fi owó mi rajà sígbà. Àwọn ọmọ àyà aláìjà nìyí ó ẹ mọ́re o.
Excuse me, who does that? Irú nǹkan tẹ́ ṣe yẹn wrong gan. Nígbà tí èèyàn fún yín lówó, ẹ̀yin wá mú owó olówó ẹ lọ fi ra nǹkan míì sí orí igbá yín. It's wrong. Ẹ dáwọ́ ẹ̀ padà kàdé máa bá ti wà lọ.
Ṣé pé wọ́n máa yìí ẹ mọ́re? Ah, èèyàn burúkú ni, mi ò blame yín. Ṣé mo blame yín ni? Tó ṣe wà ìmọ̀ràn kan 500K lọ́dọ̀ wọn, 600K, yẹ́ wọ́n kọ́ lọ fún àwọn aláìní, ẹ̀yin ò lè mọ̀. Tí mo tún wá ra nǹkan tó máa tún fún yín ní ₦50,000 pé mo dáàṣì, ṣé mo fẹ́ ṣe jù yẹn lọ ni? Ṣé fẹ́ pa mí ni? Ẹ fẹ́ báyẹ̀ mi jẹ́? Ṣé mi mọ wọn yín wá sẹ́kọ̀ọ́ ni?
Ẹ wá fi owó mi lọ rọjà sígbá.
Ẹ yá ẹ dá padà.
Àǹtí.
Ẹ fún lówó ẹ̀.
Baby girl, má bínú, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ dá owó ẹ̀ padà fún un.
Ẹ má bínú, ìkankan náà ló wà bẹ́ẹ̀ kàn ń wò bẹ́ẹ̀ ní kankan náà ni.
Ó ní òun Ẹ̀ ní ẹ dáwọ́ ẹ̀ padà.
Ṣé fẹ́ gbọ́? Ṣé fẹ́ gbọ́? Wọ́n fún yín ní 24 hours kẹ́ fi dá owó mi padà. Tí ẹ bá dá owó mi padà, mo wá arrest yín ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹjọ́ yín kò ṣe kí n máa ra nǹkan bí báyìí. Let's go.
Ẹ má bínú,
Ẹ dáwọ́ ẹ̀ padà.
Ẹ jọ̀ọ́.
Ó yẹ sẹ́ǹdì ẹ̀
Ẹ dáwọ́ ẹ jẹ́ ká lọ easy. Onídọ̀tí ni wọ́n wà yìí náà. Onídọ̀tí kí lè bá sọ? Èmi ni mo gbéra mi sílẹ̀ bí mi. Ṣé yẹ kí n máa ra nǹkan rí báyìí?
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹjọ́ yín kọ́. Ẹjọ́ yín kọ́, kò kí ṣe ẹjọ́ yín. Ká ní mo gbé escort débi ni máa mọ nǹkan tí mi ń sọ. Owó yẹn kọ́ ni problem, but tí wọ́n máa fi pọ̀ dẹ̀ ní mi. Ó bí àmì mọ nǹkan tí mò ń ṣe. Ṣé mo ẹ̀ṣẹ̀ ra nǹkan bẹ́ẹ̀ ni? Ó wá fi owó tèmi lọ rajà.
Ó ní báwo ló ṣe ń pariwo báyìí? Máa ní sùúrù. Táwọn èèyàn bá gbọ́ ẹ níta ń sìn, wọ́n rí bẹ́ẹ̀ kó ju owó yìí lọ. Èlò ní èlò nìkan tá à ń sọ tó lè pariwo báyìí? Calm down.
Òun ni mo sọ pé owó yẹn kọ́ ni problem. Ṣé wọ́n lè gbàrú ẹ̀? Ṣé o lè gbàrú ẹ̀?
Ó ṣe apologize.
Babe, calm down. But nǹkan tó ṣe yóò jọ mí lójú o. Yes, come to think of it, ₦30,000 just for beverages. Wow, ìyẹn pọ̀ gan o.
Ó kéré nǹkan tí mo máa ń rà. Yeah, mo máa ń rà tó pọ̀ jù yẹn lọ.
Really?
Òun ló lè ṣàlàyé fún yín, wọ́n máa ó mọ̀ mí dáadáa. Tí mo ìwà tí bá dọ̀dọ̀ ẹ̀, àwọn nǹkan mi ìmọ̀ nǹkan tó máa ń wà lára mi. Àwọn nǹkan máa tọrọ nǹkan lọ́wọ́ mi, àǹtí ẹ̀rọ nǹkan fún mi, àǹtí mo lè ṣiṣẹ́ fún èèyàn 10 kí tó bọ́ta ń bẹ̀.
Ọ̀rẹ́ mi, o mọ̀ pé it's nice, you're nice gan.
Ó wá sọ fún mi pé fún mi kí ni 30,000 naira, èló ₦30,000 tó fi ń bí mi nú nìyẹn.
Ẹ ọ́ ní o máa ní láti calm down. Woman ẹ tí mò ń wo yẹn kò láyà rárá. Á ti lọ bẹ̀, á ti lọ halẹ̀ mọ́, so definitely ó máa sanwó ẹ̀. Ó gbọ́dọ̀ san ni.
Oh.
Just calm down.
Ó máa dá omi padà.
Yes.
Tí nǹkan tẹ máa sọ nìyẹn. Mo ò blame yín. No, mi blame yín. No, mo lè blame yín. Owó yẹn kò jẹ́ nǹkan sẹ́mi bọ́n kó jọ ẹ̀yìn lójú. So ẹni kí n calm down. So woman yẹn take me for granted. Jókòó síbẹ̀ sọ pé kí n máa calm down. So ẹ̀yin ẹlẹ́wà bí? Tẹ̀lé yín sọ ìbọn ló ń bí mi sí. Ṣé bó mọ mi dáadáa?
Baby, I know.
Ẹ má wọrí.
Calm down.
Wọ́n bá ti ìfọ́ àti wọ́n bọ̀. Ọjọ́ ìlú wọn tí mo ṣe ń lọ yìí.
Where is Honey? Ibo ni Honey tún lọ?
Ẹ wò mí, I'm tired. I can't even talk.
Ó ń pẹ́ kán tó nà pa.
Kó má lọ ṣe ọmọ ọlọ́mọ léṣe o, mi sí bẹ́ẹ̀ o.
Ó ń pẹ́, ó ń pẹ́.
Mi sí bẹ́ẹ̀ o.
Parahùn nìyí ẹ̀tẹ́ ni mú wá. Bírọ̀ kan bá fẹ́ já.
Ó ṣe fún mi lówó tí o promise mi.
Èmi ò ní owó kankan lọ́wọ́, mo lè yẹ lówó kankan. Ìyẹn tó yá ṣe dá padà. What's up?
Ló ṣẹlẹ̀, ó kàn lọ ń bọ̀ ojú ẹ̀dọ̀ ò mọ tí kí ló ṣẹlẹ̀?
Wọ́n máa ń tì mí, inú mi ò dùn. Tí mo bá mọ tí mo máa bì ní.
Kí ló dé?
Ṣe rí ọ̀rọ̀ àwọn guys yẹn, bọ̀dá àbí kí ló kọ wọn ná? Ọ̀rọ̀ wọn ló ń kọ mí lóminú o. Níbo làwọn guys yẹn ti rówó ná? Wọ́n kàn fi owó ọ̀pẹ́sì wa. Wọ́n kàn ná bó ṣe wù wọ́n ni. Wọ́n ń bá fún mi gan o.
Kí ni problem ẹ pẹ̀lú àwọn boys yìí? Ṣé wọ́n tó yẹ kó máa dúpẹ́? Ó fẹ́ wọṣọ, owó òfin rà. Ó fẹ́ wọ bàtà. In fact, ẹlòmíì gbé bùkátà ẹ̀wọ̀, ó máa bá gbọ́. Kí ni problem ẹ pẹ̀lú àwọn guys yìí?
Ọ̀rọ̀ mi ò tí ì yẹ. Kó yẹ pé mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fọlọ́run, mo ti gbégbá ọpẹ́. Ẹ̀yin náà ẹ̀wọ̀n sí láìsàn táwa ní club. Àwa la ti ń náwó bó ṣe wọ́n, a ti ń ṣe bó ṣe wọ́n, ti ń pọ́n wálé. Kí làwọn guys yẹn wọ club fún náà? Ó kàn dìde náà, kàn pọ́n àwọn guys yẹn léjú wa lọ. Àwa dà pé àjẹyàn mọ̀, ó kàn pa wá tì.
Ṣé nǹkan tí J-boy sọ yẹn gangan lèmi gan tẹ̀lé. Ó mọ bí táwọn boys ti ń rówó náà. À ń jẹ, à ń mu. Kí la tún fẹ́?
Ọ̀rọ̀ mi ò yé ẹ̀yin méjì. Tọ́wọ́ mi bá yé ẹ̀yin méjì ni ẹ̀ ní sọ̀kọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí. Pé kò sí wàhálà, èmi ti mọ̀ nǹkan tèmi máa ṣe o.
Kí ló fẹ́ ṣe?
Èmi fẹ́ bẹ́sẹ̀ tèmi sọ̀rọ̀ ni o. Àwọn guys mo fẹ́ lé wọn bá sẹ̀, mo dẹ̀ fẹ́ jù wọn lọ. Gbogbo ọ̀nà ni máa fi lé wọn bá o. Àwọn Yorùbá ní ọwọ́ mi ò tó, máa fi ògàn fá ni o.
Ọ̀bọ̀ lọ ní sùúrù. Ìwọ ló ní ẹsẹ̀ o, ìwọ ló dẹni bàtà tó fẹ́ tì bọ̀. Tẹ̀gbí gbogbo wàhálà tó bá ti fà, ó máa bounce back sí ẹ lórí.
Bẹ́ẹ̀ni.
Wo kò lè bounce back sí mi lórí. Àwọn òbọ̀ ní pọ́n wọn àlejò wa lọ nà, ọbọ̀ lọ máa pọ́n àwọn náà lé kó máa dá ọkọ̀ tàwọn náà ibi kìí bá dé.
Má yẹ wọ́n máa press ẹ, kí ló ń ṣe é bọ̀bọ̀?
À ń kìlọ̀ fún ẹ sí ògbọ̀ tí ẹ ló máa dà tó bá yá o.
Wọ́n èmi ò fẹ́ mọ̀ o, mi ì fẹ́ mọ̀ kọ́ tó ṣe rárá. Èmi náà bọ́ láti wà òkè, ń bọ́lọ̀ gara tán, ń bọ́lọ̀ ṣe bó ṣe wù mí.
Ṣé o má ṣe lògùn máa mọ̀ o, ayé ẹ máa máa ṣe o, ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀ o, ayé ẹ dákun ẹ ronú jinlẹ̀, kò sí kankan tẹ́dá lè ṣe pamọ́ tí ó padà nítún fún ayé ń gbé.
Àǹtí.
Àǹtí, ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú nǹkan ṣe ti gbọ́, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, ẹ má bínú.
Dákun máa máa sá.
Tí bá ní mi ò bínú, irọ́ ni mo pa.
Because ó dùn mí gan. Irú mi kọ́ lè kẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí náà. Mo ò bínú mọ́ ṣá. Bí akẹ́ lọ kó wá. Mo fẹ́ try ẹ̀. Ọlọ́run jẹ́ kó bá mi lára mu ni o.
Alágbára ló máa bá yín lára mu, ẹ má wọlé.
Ọlọ́run yẹ kó bá mi lára mu.
Alágbára ló máa bá yín lára mu, ẹ má bínú.
Ọlọ́run yẹ kó bá mi lára kó wá.
All right.
Like àwọn oúnjẹ bẹ́ẹ̀ yẹn bọ̀ kí mo fẹ́ ṣe. Bí àkìdẹ̀ má gbà mọ́ torí àwọn oúnjẹ yẹn gan bá mi lẹ́rú. Wọ́n kó sì kó wá máa wá àwọn tí máa fún tí màá lè jẹ.
Bọ̀dé.
Sir.
Bọ̀dé.
Sir.
Bọ̀dé.
Mo ń gbọ́ yín, sir.
Ẹ̀mí ló ni mo pè é.
Ẹ̀mẹ́ta lẹ pè mí, sir.
Bọ̀dé, as a matter of fact, I am not happy with you. Inú mi ò dùn sí ẹ rárá rárá rárá. The state at which tí mo bá ilé mi ńgbà tí mo dé, ah, ó bà inú mi jẹ́ gan. I don't like it. Ẹ ṣé ò ń try láti sọ fún mi wípé o ò lè mójútó nǹkan mi tí ń bá síbẹ̀ ni?
Rárá, sir.
Ẹ kó má tiẹ̀ jẹ́ tèmi, bó tiẹ̀ jẹ́ tẹlẹ́lẹ́ni, so o ò lè mójútó nǹkan tí ò ń ṣe tiẹ̀.
Rárá, sir.
The state tí mo ṣe bá ilé mi bẹ́ẹ̀ ṣe litter everywhere, tẹ́ everywhere rú, kò tẹ́ mi lọ́rùn. Ẹ ṣé mo máa dáa kó jẹ́ pé tí n bá fẹ́ travel, kí n tilẹ̀kùn lé mi. Wọ́n kì í ṣe máa sọ pé kó gbowó kó lọ rẹ́ǹtì ilé síta. Ẹ ó máa fi òbóyá mú gbéraga sí ẹ ọ, ó fi pé o ò lè tọ́jú nǹkan mi náà. It doesn't make sense. It doesn't.
I'm sorry, sir. Ẹ má bínú sí mi. Ṣẹ́dẹ̀ wá rí, sir, níwájú Ọlọ́run bá ti ènìyàn. Èmi kọ́ ni mo mess up ilé. Àwọn ọ̀rẹ́ mi ló mess up gbogbo ilé yìí. Mo dẹ̀ máa ń sọ fún wọn, mo máa ń warn wọn severally wípé tẹ bá ti mess up ilé o, ẹ máa try láti máa clean ilé. Ẹ mọ̀, ó wà dàbẹ́ ní pé èmi gan ti fún ọ body ìtìjú. Àwọn náà dẹ̀ ti ń feel pé ṣé torí pé uncle mi scott wọn àbí òun ló fà á tí mo fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí wọn. Sir, ìkan tó fà á nìyẹn, sir. Ẹ̀yin náà mọ̀ mí, ẹ̀yin náà mọ̀ pé mi ń ṣọ̀lẹ, mi ń ṣèyàn bẹ́ẹ̀ gbogbo tí àgbà ti wà lára round. Ẹ̀yin náà mọ̀ máa ń tọ́jú lé. Àtòkè àtìlẹ̀ máa ń tọ́jú ẹ̀yin fún gbogbo àwọn mọ́tò yín gan máa bá yín fọ̀, sir. Ẹ̀yin náà mọ̀. Ẹ má bínú, sir.
Àwọn ọ̀rẹ́ ẹ̀
Bẹ́ẹ̀, sir.
ló ṣe lé mi báyìí. Àwọn phones mi tí mo kó sínú wardrobe mi nínú yàrá mi, àwọn phones mi kọ́.
Sir, ṣẹ́rí nípa ti fóònù yẹn. Lóòótọ́ lóòótọ́ náà, èmi mọ iPhone 12 Pro Max. Yes, sir. Ìyẹn eléyìí tẹ̀sẹ̀ rà kẹ́ tó travel. Then àwọn eléyìí tó wá kù, àwọn ọ̀rẹ́ mi wá pín sọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn náà mo dẹ̀ wọ́n mo sọ fún ọmọ ní kó máa mú pé tọ́kùnrin bá dé, wọ́n máa para o. But mi wàá mọ̀ gbà tí.
Bọ̀dé.
Sir.
You and your friends had the guts, the nerves, the effrontery láti wọnú yàrá mi lọ. Ẹ dẹ̀ kó àwọn phones mi. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò ó.
Stylishly, sir.
Àyà bá kù yín o. What an insolence! It's okay. Aláti ṣe máa ti ṣe rẹ̀.
Ọkọ̀ tó máa ń ṣàwọn guys. Mi mọ̀ kan tó máa ń ṣàwọn guys, wọ́n fẹ́ kó bá mi lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, mo dẹ̀ sọ fún wọn. Mo sọ fún wọn kó máa fọkàn fún wọn. Òun lè sí bó ṣe special olóyè burúkú bàbá òbí yẹn. No wàhálà, kò sí wàhálà. Tẹ́gbọ́n mi bá ti lé mi jáde báyìí, gbogbo àjọ ń jáde at the same time ni. Ọlọ́run àjọ padà sí street. Ọlọ́run máa ń gbọ́.
Ah, Dásọ́lá, ṣé tó sọ pé ń bẹ̀rẹ̀ mi lélẹ̀? Kí ló wá ṣe ń bí? Nínú kí ló wá ṣe ń bí? Kí ló wá ṣe ń bí? Ṣé máa ló ń pè mí fún máa stupid gan náà? Ó gbé mọ́tò mi láti jọ ọjọ́ yìí. Mo dẹ̀ ń pè ẹ́, mo ń pè ẹ́, ń pa fóònù fún mi, ẹlòmíì gbé kọ̀.
Má bínú.
Ẹ̀bẹ̀ náà ní máa bẹ̀ yín.
Ẹbí òṣì ló ń bẹ̀ mí yẹn. Ó sì bára ẹ jẹ́ because I ní business láti ṣe, mo ṣì ní mọ́tò tí mo fẹ́ rà, kò ṣẹlẹ̀ yìí nìkan mo fẹ́ rà lọ́wọ́ ẹ̀. Má bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì.
Mo fẹ́ lẹ́dàá ìyá yín bẹ̀ yín, ẹ dákun.
Ah! Má yín múnú bí mi ọ̀, ẹbí òṣì wo ló ṣe bí àdìgbò yẹn bẹ̀ mí, ó tó bẹ̀ mí ẹ, orí mi gbóná sí ni.
Kódà ọmọ sísùn mo wà látijọ́ yìí, ẹlòmíì ní gbé kọ́ yín, kì í ṣe mi.
Sórí tẹ dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀, dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ gidi gan. Ká ní pé ò gbé mọ́tò mi wálé ni, Mo ti ní weekend ni màá fọlọ́pàá gbé ẹ. Kò sẹ́yẹ́ máa ń ṣe nìyẹn, máa fi mọ́tò yẹn máa lọ gbá àwọn girlfriends ní kiri. Mi ra mọ́tò lọ́wọ́ òde òun lo mọ́tò mi.
It's okay now.
Òde lẹ́sùn.
Ó ti tó, ó ti tó ọ́ nì.
Hey!
Ó ṣàrí pé ẹni yìí ń bẹ̀bẹ̀ látàárọ̀ ni. It's okay.
Fún mi kì mí. Fún mi ní kì mí.
Ó sì ti tán nù yín.
Ẹ fún mi ní kì mí.
Ẹ dákun, só ti tán nù? Ah, ẹ má ṣe báun,
Nonsense.
Ẹ̀tẹ́ ní mú wá.
ẹ má ṣe báun, ẹ má ṣe báun.
Bá tún bá mi try rubbish yẹn jọ mi blame yín. Ẹ gbé mọ́tò àwọn èèyàn máa fi ṣàkó òṣì kiri. Mọ́tò ní mọ́tò òfin ṣe fàájì kiri.
Pàrọ̀ ní ẹ̀tẹ́ ní mú wá.
Oh God, ẹ má ṣe bí mi.
Ẹ má bínú o.
Bírọ̀ kan bá fẹ́ já, á tún fọ̀pọ̀lọpọ̀ irọ́ tún irọ́ kan ṣe.
Ẹ ṣẹ́yìn náà ti rí pé ẹ̀ ń ṣe ẹni àpọ́nlé. I can't. Ẹni sùúrù o. So ẹ ti rò bí mo ṣe máa ń lọ tẹ́lẹ̀. Tí n bá fẹ́ padà wálé, máa kọ́kọ́ pè yín pé à máa dé next week o, máa dé lọ́túnla o. So by the time tí n bá máa padà wá, ẹ máa ṣe bọ́mọ dáadáa, gbogbo ilé àti mọ́, everywhere máa wà okay. So you guys have been deceiving yourselves, not me.
Actually, sir, I told them.
Would you shut up? Would you shut up? Òyìnbó ìbéèrè ó ló sọ. Ah ah, òbí head of verse challenge là ń ṣe bíbá yìí.
It's okay. Àwọn phones mi tẹ́ lọ kó nu yàrá mi kọ́. Okay, òun ló wà lọ́wọ́ yín náà. Bá mú tiẹ̀.
I told you to give him your phone.
Shut up! Shut up! Ẹ gbàjáde ti jẹ́ kí n lọ bínú.
Picture ẹ ló tiẹ̀ fi ṣe wallpaper.
Ẹ ó fit screen yẹn ni.
Oh, èmi náà rí kó fine, fine boy.
Actually, sir, ṣe rí fold yìí, mo fi pé tí èèyàn bá lò tí ẹ pàdé kẹ́ ṣe, ó lè lọ stiff. Ìsúná la ṣe wò pé ká máa bá yín bí servicing ni a kàn ń ṣe ká máa bí àwọn ọmọ mọ́tò.
Ẹ kó picture yẹn as wallpaper sórí phone mi.
That was a mistake. Fọ́tò ìgbà tí mo wà secondary school ni.
You're stupid. Fún mi ní. Bọ̀dé, fún mi ní fóònù ọwọ́ ẹ. Okay. Okay. Ìwọ ò sí bí tẹ́lẹ̀. Ìgbà wo ló darapọ̀ mọ́ wọn?
Ah, a dá fún yín sà. Èmi ò máa fi taratara darapọ̀ mọ́ wọn.
Mo rò pé ò ń ṣe èrè.
Ok, mo dara but mo kàn máa ń wá on and off ni.
Ọba má máa múlẹ̀ fún wa náà.
Ẹ sà, kàtẹ́ kọ́kọ́ fi tí wọ́n lẹ́ mọ̀ pé bí àbúrò lèmi jẹ́ sí wọn, so tó bá ti ní kí n wá.
Ẹ àbúrò ta ni?
Ẹ yẹ kẹ́ dá ojú tèmi mọ̀ dáadáa because the last time tẹ wá yẹn tí Bọ̀dé ò sí around, èmi ni mo bá yín kó ẹrù láti inú mọ́tò wá sínú ilé tí mo fi ń sọ fún yín pé à ọmọ mi fẹ́ gbá bọ́ọ̀ jẹun ní ohun tẹ́ wá ń sọ pé à man, that's a good dream pé kémi náà tẹ popular bíi àwọn sí Ronaldo àti Messi. Tẹ́ wá promise mi pé ẹ bá mi ra boot bọ̀ tẹ́ bá ti ń bọ̀, ó dà pé ẹ̀rọ ti bá mi rà bọ̀, so èmi ti clear nìyẹn.
Uncle, ṣé èso epo ti deny wa ẹ̀ka kó túbọ̀ ẹ̀kú fọ́n kányàkányàkányà kan.
Kí ni?
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò ṣé lọ́jọ́ tẹ dé last time tẹ wá yẹn, tẹ ní tọ́rọ̀ yín fẹ́ ṣe birthday tó fẹ́ pé 50, tí ẹ fi sọ wípé òkè ẹ ra wine kan pé bóyá ẹ gbàgbé ẹ̀ sí airport ní àbúyá ìrántí gbé 50 years old and wine tẹ ra yẹn.
Wine, wine.
Òun ló gbé.
Sir, ẹ mọ̀ pé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé.
In addition, sir, àwọn méjèèjì lọ́jọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Báwo kí ni ọjọ́ mi ni?
Actually, sir, uncle, actually, àwọn ọ̀nà ẹ mọ̀ pé bí àbúrò wọn yẹn jẹ́ sí wọn sọ wọn náà ní kí n gbé.
Lójú àbúrò ta ni sóòjú mi lọ ni.
Ṣé wọn kọ́ lè fi ṣe live video ni? Àwọn kọ́ lè fi ṣe live video lórí kí ní tẹ́fí ṣe kí ní tẹ́fí intimidate àwọn ọmọ?
Ta ló ṣe live video? Ta ló ṣe live video? Ta ló ṣe live video?
Ẹ kó bá mi, ẹ kó bá mi o, ẹ kó bá mi o.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ rí i pé one after the other, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tí ayé ẹ̀ ti lọ. Ẹ dẹ̀ sọ̀rọ̀ bí èèyàn tí ayé ẹ̀ ti polúkúrú muṣu.
Ayé wọn ti lọ ní wọ́n fẹ́ fi tí wọ́n bá tèmi jẹ́ ni.
Ní sùúrù, ìwọ sọ wípé òun ṣe off and on.
Bẹ́ẹ̀ ni, ẹ yes, tó bá ti pè mí wá ni mo máa ń wà.
Ẹ ní sùúrù.
Irú eléyìí òkú.
Òun ṣe off and on.
Yes.
Ó dẹ̀ jí wine 50 years.
No, àwọn náà máa ń pè mí tí wọ́n ti ní kí n wá báyìí wọ́n pé bí àbúrò mo jẹ́ sí wọn.
Ibi mò ń gbé.
It's okay, it's okay.
Òun ṣe off and on.
Bẹ́ẹ̀ ni sir.
Fóònù mi wà lọ́wọ́ ẹ̀. Tó bá wá gbé bí ńkọ́, wá tilé kúrò bí.
Ó máa gbélé.
Pamọ́ fóònù wẹ̀.
Ẹ ṣe gan pé ẹ jẹ́ ká bá a bọ́ ṣe máa discipline ẹ.
Kneel down there. Èèyàn gidi ni mo pè wọ́n, ṣé bí wọ́n ló dàgbà jù láàárín wọn?
Obi, Obi, corporate kò drop phone yẹn o.
Ṣé bí wọ́n ló dàgbà jù láàárín wọn?
Rárá, ṣe mọ̀ pé ọ̀rọ̀
I used to see you as a responsible person.
I'm still responsible.
Don't beg me òyìnbó lẹ̀.
Mo kọ́ English lẹ́nu mọ́, mo kọ́ English lẹ́nu mọ́.
Òyìnbó lẹ̀. Head of house kọ́ là ń ṣe lọ́wọ́ náà, ìwọ lè ìbò wèrè ló ṣí ẹ̀.
Ilé fóònù náà ṣe bó bí lórúkọ àbí ó bí nà?
Wọ́n ní kó mú fóònù wá.
Ó bì náà.
Fún mi.
Obìnrin lórúkọ ẹ̀.
Fún mi ní fóònù náà. Where?
Fóònù, wọ́n ló ní fóònù.
Give it to me! Ẹ ṣé ẹ̀ṣẹ̀ ni wípé mo gbà yín sínú ilé mi?
Ẹ ṣe kọ́.
Ẹ at the end of the day, ẹ wo bẹ́ẹ̀ ṣe damage microwave mi àti gas cooker mi.
Ẹ ṣe fún
Ṣé kí n kúkú fọ́ gbogbo ẹ̀ lójú tó pátápátá?
Kí ló fẹ́ fọ́?
Kí n gún. Ó dà, uncle. Á dà fún yín. Ṣé bìlí péjọ tí gas cooker yẹn tó blow? Báyọ̀ ọmọ tó gbé wálé tó ń rún lórí bẹ́ẹ̀dì yín nínú yàrá. Nígbà tó ti wà alright, ó wá ń fìl bí onílé. Ẹ jẹ́ kí n sọ, ó ń fìl bí onílé, ó wá oró tó wẹ̀.
Actually, we We were tipsy.
Báyọ̀!
We
You were tipsy.
You shut up! I have an explanation to this.
Eh?
Sorry, I have an explanation to this.
Olóyìnbó sọnù.
I have an explanation to this. Ṣé rí ti gas cooker yẹn? Ìgbà tá a dé, mo sọ fẹ́ ní kó má yẹ ká lo gas cooker. Pé kó jẹ́ kí n lọ gbé stove wá.
Imagine stove ní olówó. Stove ní olówó.
Ṣe gbọ́.
Ó bá dáná ògì.
Ẹ wo, ẹ wo, ẹ wo.
Ṣé wá rí ti microwave yẹn? Ti microwave yẹn, òun ló fẹ́ warm ògì. Ó wá lọ po ògì sínú stainless kíní àwọn steel yẹn. Ó wá gbé sínú microwave. Bá ṣe gbọ́ boom nìyẹn.
Ṣẹ̀ṣẹ̀ rí pé wọn ò fowó tọ́ àwọn pípọ̀ yìí. Wọ́n fowó tọ́ wọn. Wọ́n fowó tọ́ wọn. Ọ̀rẹ́ ìlérí ṣe fẹ́ lo stove ní olówó. Ilé tí wọ́n fi ní sínú microwave. Wọ́n fowó tọ́ wọn.
Ó ṣe gan ni.
Ok, ṣé kí n kúkú fọ́ gbogbo ẹ̀ lójú? Uncle, ọmọ tí bọ̀dà Báyọ̀ gbé wálé that same day, bẹ́ẹ̀dì yín náà lò. Ẹ náà mo ti ní kí n fọ́ gbogbo ẹ̀ lójú, ṣe bẹ́ẹ̀ kọ́ ọ́ mi ni.
Ó fọfọ yẹ́n ní èkó.
You brought a girl to this house and you consummated with her on my bed?
We were tipsy.
You stupid! You! Lórí bẹ́ẹ̀dì mi! Kò ní dá fún ẹ. Ò ní kúre.
Fake life lọ́pọ̀ fi ń gbáyé hàn. Ọmọ dàmọ̀ ni ó. Pé jẹ́ kí o ní yìí. Ọmọ dàmọ̀ ni ó ṣe bọ́.
Daddy.
Ìyá Rọ́mọkẹ́.
Sá, ẹ ti ń lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti rákànjì ni.
N kúkú tí ìrà kan jí. Àmọ́ mò ń wò pé ọjọ́ ti ń lọ, bóyá kí n kúkú fẹ̀ kan wà délé.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ah, òun náà ló dé.
Ẹni à ń sọ̀rọ̀ ẹ̀ rèé o. Àkànjí.
Káàbọ̀ bàbá mi.
Ǹlẹ́.
Ẹ ǹlẹ́.
Àkànjí, ó má dẹ̀pẹ́ díẹ̀.
Ẹ má bínú, èmi náà gbìyànjú láti gba gbogbo ẹjọ́ ni, àmọ́ ẹ bá ń kó fúyàwó mi.
Ẹ ṣeun.
Ṣé bàbá mi, ó kú gbogbo gbà. Ọlọ́run á bá mi dá ẹ láre. Iṣẹ́ oníyà yín o.
Àmín o, àmín o, àmín o.
Ṣé mo dúpẹ́. Ẹ wo, ẹ tètè máa lọ, ẹ tètè máa lọ kílẹ̀ tó ṣú.
Ẹ ṣé.
Ẹ rọra lójú ọ̀nà.
Ó dà, ó dà.
Ó dàbọ̀ o.
Ó pẹ́sẹ̀ mi náà dà.
Ẹ rọra o. Ọlọ́run ṣé o.
Ṣàgbéjẹ́ mọ́ wá. Ohun tó ń tó mọ́ sọ kó kọjá ẹ̀ ọ̀rẹ́ wo.
Rọ́mọkẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run, rántí ọmọ ẹni tó o ṣe o.
Mo ti gbọ́ dáadáa.
Rántí ilé tó o ti jáde wá o. Èkejì tún dàbí ẹ o. Àlá tí ìyá ẹ lòun ńlá tí mo rọ́ fún ẹ nínú ilé. Jọ̀ọ́ torí Ọlọ́run, fiyè sí o.
Mo ti gbọ́ dáadé.
Fiyè sí o.
Ti gbọ́.
Kíyèsára o. Fún wọn pé àlá ìyá ẹ kì í ṣe kó má ṣẹ.
Mọ́mi.
Ọlọ́run aṣọ ẹ bẹ́ẹ̀ o. Wo owó tí Àkànjí ní kó fún ẹ nìyẹn. Wọ́n tún ń yẹ̀wò ẹ̀. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ah, ẹ ṣe wà, ẹ káàbọ̀. Mo ń bọ̀.
Mi ò ní lè dúró pẹ́.
Ẹ máa ètè lọ dáàdi, tá tráfíkì yẹn máa pọ̀. Ẹ tètè máa lọ rí oòrùn.
Dà, jẹ́ tètè jẹ́ máa gbà báyìí lọ́n tèmi. Mo rí ẹ náà o.
Ah, kí ló dé? Àṣẹ̀ṣẹ̀ ti dáyà jà mí.
Ẹ wọlé ni.
Ta ni ẹni tó ń bá sọ̀rọ̀? Ta ni man?
Ṣé my very nice man, ìkọ́ náà workers daddy mi. Ah, ọmọ ẹ wà ní school yìí, so tó bá ti wá wo ọmọ ẹ, á gbé nǹkan wá fún mi náà.
Because mo ṣáà wonder pé ta ni irú ẹni tó dúró síbẹ̀ yẹn tó lè máa bá sọ̀rọ̀ báyìí.
Very nice man, in fact.
But wọ́n ṣe wá jẹ́ òṣìṣẹ́ daddy, ṣó yẹ kó tún máa gbà nǹkan lọ́wọ́ wọn? You should give him, not collect from him.
No, ah, ẹ understand ṣe pé àwọn Yorùbá ṣe máa mọ nǹkan tó ń ṣe o. Bó ṣe wà, every time tó bá ti wá báyìí ni máa ṣe transfer 50K sí wọn. Sọ́ṣà máa láìkọ́ ṣàtúnpé ẹ̀yìn kì í ṣàgbà ó mọ ọ̀rọ̀ Yorùbá, á ṣàfẹ́ kówó sí mi lọ, 2K ló kó fún mi lẹ́ẹ̀kan mọ́ pé kí wọ́n fi 2K ṣe. In fact, ó ti sú mi. Very nice man. Tó bá mọ nǹkan tí daddy mi ti ṣe fún máa yẹn, ọ̀ àwa wá sí school kò ní gbé nǹkan fún mi. Kí ló sì gbé? Kí ló kàn mí? Máa gbé fún mi mọ̀ tẹ́ bá mind. No, ní sùúrù, ah, ní sùúrù náà yẹ ká tiẹ̀ wọlé. Mo ṣe máa lọ tú délẹ̀ because mi mọ̀ nǹkan tó tún wà níbẹ̀ kí n lè mọ̀ nǹkan tí máa ẹ pé mi. All right. Ah, Ọlọ́run. Ẹ wá.
Ṣé bó ti mọ́ o, ẹlẹ́wà ṣàpọ̀n o, ṣé bó ti mọ́ o, ọmọ dámọ̀ o.
Kú jókòó.
Báwo wá ni? Báwo ni ọ̀rẹ́ mi? Báwo lọjà?
Ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ ọjà kò yá lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Ọjà ò yá o.
Ó ga ọ. Everywhere ni bóyá eré ń gbogbo bí nìyẹn. Ọlọ́run ṣàṣàánú wa.
Àmín, àmín.
Báwo wá ni? Ṣé ò ń gbúrò ọ̀rẹ́ ẹ̀?
Ọ̀rẹ́ mi wo?
Rọ́mọkẹ́.
Ah, Rọ́mọkẹ́ ló pè ló fi dára lẹ̀. Rọ́mọkẹ́, èmi ò gbúròó ẹ̀ o.
Lóòótọ́.
Òótọ́ ni. Mi rò bí ó tiẹ̀ wáyé látìgbà tó ti lọ, because tèmi ò bá tiẹ̀ rí, àwọn èèyàn máa rí ní àdúgbò tó dẹ̀ máa sọ ní pé àwọn rí ọ̀rẹ́ o, ọ̀rẹ́ ẹ̀ wálé o. So mi rò bí ó wálé.
Ó ga o. A jẹ́ pé kò tó wà yẹn, ó dùn fún gan nìyẹn o.
Ah, ẹ máa gbọ́ ọ̀rẹ́ mi ṣá. Nígbà téèyàn bá wà níbi kan tọkàn ẹ̀ balẹ̀ tínú ẹ̀ dùn, kí ló fẹ́ wá ṣe níbí báyìí? Èmi gan bó ṣe ń wò mí, tèmi gan bá rí èèyàn mú mi lọ sékòó, kí n darí fọkànbalẹ̀ níbẹ̀. Tó yẹ pé ṣé wóróbo téèyàn ń ta ọjà tí ò ya ẹ̀ téèyàn tún wá jókòó sí ìbáyìí, ó dẹ̀ ṣọ́ nípa ọjà wọn máa yálé Èkó yẹn, mi wá ní jókòó síbẹ̀, màá jókòó sí abúlé ń bí báyìí.
Máa tanra ẹ̀. Kò síbi téèyàn wà tálájẹ́ ò sí. Ó sì kọ́ lóun fa àlùbáríkà ibikíbi tá a bá ti ń ta ọjà, kọ́ lóun fa àlùbáríkà sí i.
Àmín o, àmín o, àlùbáríkà ní kókó.
Ẹ wo, ẹ ṣeun, àlàáfíà mo kúkú bá.
Kú àtàárọ̀. Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe. Ẹ̀hẹ́n. Báwo ni? Ṣé ẹ rántí bá mi ṣàlàyé ọ̀rọ̀ àlá yẹn fún?
Ẹ mo kúkú rọ̀ fún wo gẹ́lẹ́ bó o ṣe rọ àlá yẹn fún mi, mo ṣe sọ fún òun náà. Wo, ó dẹ̀ ní ká má ṣàì gbàdúrà fóun o, ní ká tẹnu má dúrà fóun.
Ìgbà wo la gbàdúrà fún? Ṣáà fi ìgbà kankan dákẹ́ àdúrà. Àdúrà wa náà ló ń gbà lé lórí.
Èmi ti sọ fún un, mo ti sọ fún un, mo ní kó yára máa kíyè sára torí àlá ẹ̀ ò ṣeé fi ṣeré.
Àdúrà wa ló ń gbà lé lórí. Èmi náà kọ́ Ọlọ́run ni. Ntọ́lọ́run fi ń kó wa yọ náà nìyẹn.
Yóò bó wá ní kí ni Bọ́lá ti rí jẹ báyìí?
Ó kàn jẹ́ bisikíìtì náà ni. Ẹ mọ̀ pé oúnjẹ tí ẹ tẹ́lẹ̀ náà kò ń ṣe rẹpẹtẹ. Àmọ́ ṣá mo ti ń ṣoúnjẹ, mo ti tẹ̀bà gan pàápàá kí n kàn ṣe ilá yẹn kó jiná, kí n sáàbù yín.
Aya mi àtàtà bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Àbí kí la fẹ́ ṣe? Bá ṣe máa yí mọ́ tí gbogbo ẹ̀ fi máa lójútùú náà nìyẹn lágbára Ọlọ́run.
Ẹ ṣe. Àmín, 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 àmín,
Mo ti rí i pé ìgbẹ̀yìn ẹ̀ ó máa dáa fún wa lágbára Ọlọ́run.
àmín, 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 ààyè.
Ọwọ́ mọ ẹ̀gbọ́n ẹ̀ tó ń bọ̀ ẹ̀kú bá mi lára mu o. Èmi mò ń head ilé lọ́wọ́ now. I mean the big brother now. Ẹ̀gbọ́n ẹ̀ wá ń bọ̀, ṣé wọ́n fẹ́ deprive me of kíni ni? Ọlọ́run ṣe máa wáyé lásìkò ẹ̀.
Báyọ̀,
Imagine àwọn ọmọ ètò tẹ̀ dùn mí jù bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ tó ń bọ̀, àwọn ọmọ tó fẹ́ ṣí wọlé ní weekend. Ọlọ́run máa máa rìnrìn lẹ́gà kan àwọn igi ta ló ní kọ́ wálé lámì láti ẹ̀yìn kínní.
Báyọ̀, kí ló ń sọ lẹ́nu tí ó dùn rárá yìí? Ìwọ náà tí ẹ farabalẹ̀ kó fetí gbọ́rọ̀ tí wọ́n náà sọ.
Ọ̀rọ̀ wo ni mo sọ?
Ìwọ sọ pé kó nílé máa wà lé torí pé wọ́n rù lọ́wọ́. Ah ah, stop it now. O mọ̀ ẹ́ tí mi máa ṣe fún ẹ. Màá fún ẹ ní nọ́mbà ẹ̀gbọ́n. Wàá sọ fẹ́gbọ́n wípé ẹ̀gbọ́n ẹ má wà lé o, mò ń rù lọ́wọ́ o, mo dẹ̀ fẹ́ gbọ́mọ wọlé lẹ́yìn o.
Orúkọ mọ́mí yín ni kò fún mi kí n lọ sọ́dọ̀ bàbá.
Kí ló tún sọ?
Kàn pé Adékúnlé o, ọmọ kínní kínní kan, ibẹ̀ ni kó máa gbé o, má wálé wọn o, ṣe lórí ẹ̀ ò pé ní orúkọ mọ̀ọ́rọ̀ sọ.
Ẹ ṣé wọ́n ti ẹ̀ ń da lóhùn ni? Kò sí nǹkan tó lé ń bẹ̀ náà. Ah, wàá suspend the ruling ẹ̀. Tẹ́gbọ́n bá dẹ̀ ti lọ, wàá dẹ̀ padà.
Ìyẹn ò jẹ́ tuntun náà.
Ọ̀gbẹ́ni já gbọ́rọ̀ jàre. Ká ní pé wọ́n ti jẹ́ head of house rí ni tó mọ orúgbádùn tó wà ń bẹ̀, onímọ̀ àsọkọ tó ń sọ ẹ̀. Wọ́n máa fọṣọ mi, wọ́n máa ṣe everything fún mi nínú. Ilé ìbáyìí bá ní kó lọ fọṣọ mi, wọ́n máa fọ ní kíákíá. Wọ́n máa tọ́jú mi, orí bẹ́ẹ̀dì máa wà tó máa gbóúnjẹ wá bá mi. Ah, ọmọ kò easy tí wọ́n bá gbọ́mọ wá, tó bá gbọ́mọ wálé gan, mo tún lè gbẹ́sẹ̀ lọ́mọ yẹn pé ọmọ yẹn mo láìkẹ́ máa lọ.
Ẹ̀yin náà lè fà náà. Ẹ ọjọ́ sí a fẹ́ da kínní ẹ sọ pé ọ̀nà náà fún mọ́ ń ṣe. Tèmi bá jẹ head of house, ẹ mọ̀ pé ìrọ̀rùn ló bá dé ni.
Kò sí wàhálà, Ọlọ́run ló pe tiẹ̀ bẹ́ẹ̀. Another thing tó wà very important, ẹ ṣáà mọ̀ pé ilé wa scattered. Tẹ́gbọ́n bá dẹ̀ ń bọ̀ dẹ̀ lélẹ̀, wọn kì í máa sọ fún anybody. Tẹ́gbọ́n bá dẹ̀ rí i pé ìkọ̀kọ̀ ń ṣẹlẹ̀ ńlé, èmi lẹ̀gbọ́n máa sọ̀rọ̀ sí wọn ní sọ̀rọ̀ sẹ́yìn. So a máa ní láti arrange ilé ẹ̀kọ́ tó dé.
Ẹ kó lórí dorí ara ẹ̀ mú nìyẹn, ṣé pé wọn náà máa sọ̀rọ̀ sí tán bá dé, ìwọ ni kò tọ́jú ilé náà. Wọn ṣáà ní bú èmi, wọn ní bú Peter, wọn ní bú Òbí, ìwọ náà máa bú náà, so ìwọ ni kò tọ́jú ilé. Okay, I'm still in power. Mo pàṣẹ fún ya gẹ́gẹ́ bí big brother, head of house. Lọ tọ́jú ilé yẹn.
Ẹ jẹ́ ẹ̀bẹ̀ wo kọ́kọ́ lẹ́ ń bẹ̀ mí. Ẹ̀bẹ̀ tèwo pé ó ti kọjá oṣù kan tẹ́ ẹ dá tí mo dákẹ́ tí mi ò sọ̀rọ̀. Àbí kí n má gbowó kí n máa lọ, àbí kí n fowó lẹ̀ fún yín torí kò yé mi gangan.
Ibi tí mo fọkàn sí pé máa ti rówó mi ò rí ń bẹ̀ náà ni. Èkó mọ èmi náà pé bóyá kí n dójú tira mi bá ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run ò ní tú yín láṣìírí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín.
Ṣèbẹ́yìn náà rí i pé kò dùn lẹ́nu yín. Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń sọ jáde tó ń bọ̀ tà lẹ́nu yín, ẹ rí i pé kò dùn rárá. Because ó ní nǹkan tèmi àti yín jọ sọ. Ó ní ọjọ́ tẹ sọ pé máa gbà, mo tún fi àsìkò lẹ̀ fún yín kẹ́ ẹ lè wá dáadáa. Ẹ ẹ̀dẹ̀ sọ fún mi pé ẹ fẹ́ lọ máa ṣàwó nbì kan. Ẹ rí pọ̀rọ̀ yín ò dùn lẹ́nu ibi tẹ gbọ́kàn sí. Ṣe sọ fún mi pé ẹ gbọ́kàn sí mi kan, ṣe fẹ́ sọ pé ẹ fẹ́ gbowó mi kan kẹ́ kó fún mi ni? Ẹ
Òun náà mo ń sọ.
Kí ló ṣẹlẹ̀? Bí arọ́mọkẹ́, kí ló pariwo lé?
ẹ káàbọ̀.
Ọ̀rọ̀ owó tí mo sọ fún yín yẹn, owó tí mo fi ránṣẹ́ sí Rọ́mọkẹ́, ẹni tó ní rèé.
Madam, ẹ dákun, ẹ ṣàánú wa. Owó tá a ní a fẹ́ fi san fún gbèsè yìí, òun ni ò tí ì ṣúra jọ pọ̀. Ẹ jọ̀ọ́, bàbá ti rówó yìí gbà, ojú ẹsẹ̀ láàkó ránṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ta lè ṣíṣe ò bá gbé náà bí ò bá ń ṣe légbò? Ta lẹ fẹ́ gbé bí ò bá ń ṣàwọn? Ìgbà tèmi àti wọn jọ ń sọ̀rọ̀ owó, ẹ jọ ṣe ẹ wà ń bẹ̀. Ẹ síbẹ̀ ńgbà tèmi àti wọn jọ ń sọ̀rọ̀, ẹ wá débi sí ẹ̀yin méjèèjì wá ń ṣèpàdé òbí àti kí ló tiẹ̀ kàn mí? Ẹ wo, kò kàn mí o, kò kàn mí rárá. Ẹ jọ wọlé báyìí, kẹ forí lórí, kẹ fi kùnlùkùn tó yẹ kẹ ti ṣe kí tó débi, ẹ fún mi lówó mi.
Ẹ má bínú.
Àkànjí.
Bàbá mi, ẹ káàbọ̀.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan, à ń ṣe ìpàdé aládùúgbò ni.
Kò sí nǹkan kan, ẹ̀yin àti àlejò ń ṣèpàdé aládùúgbò. Ẹ̀yin àti àlejò ń ṣèpàdé aládùúgbò. Àjọ ṣèpàdé aládùúgbò, wọ́n gbowó lọ́wọ́ mi náà. Ọjọ́ tán dẹ̀dá, ó ti kọjá, kán fún mi lówó mi kí n máa lọ, mi ò, ẹ wò ó, mi ò fẹ́ rí yín fín o.
Wọ́n jẹ yín lówó?
Bẹ́ẹ̀ni.
Èló?
Ẹ máa ṣe 15,000 péré ni.
Dádì, ṣé lóòótọ́ ni?
Òótọ́ ni.
₦15,000.
Àtọ̀ wa tó fẹ́ wá gbowó wọn, tẹ́wọ́ pẹ́pẹ́, wọn tẹ́wọ́ pẹ́pẹ́, wọn sọ̀rọ̀. Mo bá wọn ṣe wàhálà tó ń sọ, wọn sọ pé kíní àwọn méjèèjì wá ṣẹ̀ṣẹ̀ ṣèpàdé ìpàdé òbí lójú tèmi, kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn?
Ẹ wò, ẹ gbà, this is ₦20,000.
Ẹ wò ó, ẹ ṣe ayé tí yóò kú ní bàjẹ́.
15 la jẹ́.
Dádì, ẹ jẹ́ kó máa lọ tí.
Ó tiẹ̀ ti dá. Ẹ ṣé o, mo dúpẹ́. Ẹ̀yin ẹ má tún jẹ́ rí yín lẹ́nu ọ̀nà mímọ́ o, ṣẹ gbọ́. Ẹ ṣé.
Ẹ ṣé o.
Dádì. Dádì. Mọ́mì. Ah. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó dùn mí gan o. Ó dùn mí gan. Àwọn àna tèmi náà wá ń yẹ̀yẹ́ wọn. Dádì.
Àkànjí, má bínú. Jọ̀wọ́ fọwọ́ wọ́nú. Ṣòro ọ̀rọ̀ owó tá à ń sọ yìí tó padà di rántó mọ́ wa lọ́wọ́ yìí, àwa gan ò rò pé ó máa dà báyìí. Gbogbo èrò ọkàn wa ni pé bàbá ti yáwó yẹn o, láàrin ijọ́ méjì mẹ́ta kan á ti gbàjọ pọ̀, á dẹ̀ kó padà sẹ́ni tá a yáwó lọ́wọ́ ẹ̀. Àtẹ̀fí bó ṣe di rántó mọ́ wa lọ́wọ́.
Dádì, láti ẹnu yín lọ, Mi ń ṣe àtàn yín. Ọmọ yín ni mo jẹ́. Ah! Gbogbo ìgbàkigbà àti àkókò tẹ́ bá ti nídìí ìrànlọ́wọ́ mi, ẹ ṣáà ti pè mí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, ṣé bàbá mi, o ṣé, mo dúpẹ́ o, o ṣé, o ṣé, ojú ò ní tì ẹ́, o ò ní dààmú lágbára Ọlọ́run. Ṣé o rí ọmọ tí Ọlọ́run jọ fi sí wa láàárín, àjọ máa rí wo dàgbàdàgbà, á dirun á digba mọ́ wa lọ́wọ́. Mi wá ní wá ẹtì, aṣọ yẹ ò ní fàyà Àkànjì. O ṣé gan ni, o ṣé, mo dúpẹ́. Ah, o ṣé o.
Ṣaléwá, ọ̀rẹ́ ò yé mi o. Mi mọ nǹkan tó ń sọ gan.
Àkànjí, mo nífẹ̀ẹ́ rẹ̀ ni. Nǹkan tí mo ti ń sọ láti jọjọ́ yìí, òun náà mo sì tún ń sọ. Mo fojú sọ, mo fara sọ, mo fẹnu sọ, mo fi gbogbo nǹkan sọ. Ó wọ̀dọ̀ mi kan ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, kò yé mi.
Ṣaléwá, ṣé lájọ tó ti mọ̀ mí, ṣé orí mi bí ọkùnrin tó ń tẹ̀lé lé, tó ń tẹ̀lé lé?
Torí ẹ̀ náà ni mo mọ̀ pé èèyàn dáadáa ni yín, Àkànjí.
O dẹ̀ mọ̀ pé mo níyàwó, mo lọ́mọ. Ìyàwó mi wà ní Èkó tó ń kàwé lọ́wọ́, àbí torí bẹ́ẹ̀ ló ṣe sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ pé èmi àti ẹ̀ ń fẹ́ra?
Àkànjí, wọ́n fi lálàá ni, wọ́n fi lálàá lójoojúmọ́, ojoojúmọ́ ni. Kódà gbogbo ẹ̀ ní òṣìṣẹ́ lálàá kó àjọ ń tagi.
Fi mi lálàá tó dẹ̀ mọ̀ pé mò ń fẹ́ Rọ́mọkẹ́. Rọ́mọkẹ́ wà lẹ́kọ̀ọ́ tó ń kàwé lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọmọkẹ́, ṣé wọ́n mọ̀ nǹkan tí ọmọ kan ń ṣe lẹ́kọ̀ọ́ ni? Ṣé o mọ iye ọkùnrin tó ti gbé lẹ́nìí? Ṣé o mọ iye ọkùnrin tó ti súnmọ́ lẹ́nìí ni?
Ṣaléwá, dìde, má jẹ́rìí ẹ bímọ o.
Ṣó le tó yẹn ni?
O wàá mọ̀ sí bóyá o lè jù bẹ́ẹ̀ lọ, jẹ́ ń dúró.
Ah, ojú mi ò ní rí bí o.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, ah, àbórí ọmọ ìdàrú.
Wọ́n ètò rẹ̀ pé mo lè gbé ẹrù ẹ, kí ló wà ń bẹ̀?
O ò lè gbẹ́rù mi, mo sọ fún ẹ. Jọ̀ọ́ má bínú, èló ló wà lákàùntì, èló ló ní lọ́wọ́? Ọmọ ta ní ẹ nílé yìí? Ṣé dáàdi ẹ lórúkọ? Ṣáwọn fámìlì ẹ lórúkọ? Tó torí nǹkan tó gbé wá yìí. Oh, ṣé nítorí pangolo tó gbé wá yìí? Jẹ́ kẹ́ni tó yá mọ́tò mi kó dé, kó lè mọ̀ pé mo kì í ṣe ẹrù rẹ̀.
Sí, ibì kan la máa ti bẹ̀rẹ̀, babe, try to get me.
Ah, oh God. Kí ló ṣẹlẹ̀ wọ bọ̀bọ̀ yìí náà? No, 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 ṣe máa fún ìwé adúrò mi, ó fẹ́ gbé mi jáde oní ₦30,000 lọ́wọ́, ìjọba náà sì ń gbọ́ rẹ̀. Mo ń bẹ̀ sọ̀rọ̀ 2 million, sọ̀rọ̀ 30K, ìjọba wo ló ṣe jọra wọn? Kò yé mi o. Ó fẹ́ gbọ́, mi ìtẹ̀ wá lè gba 2 million mọ́. 5 million mo fẹ́ gbà, ṣo ti gbọ́? Orí ẹ̀ tí ò pé yẹn. Ṣé mo jọ àwọn sàwáwò ẹ̀? Kò get out kó lórí fóònù fún mi jọ. Lè imagine ₦30,000 wọ́n fi gbé mi jáde. Mo sọ̀rọ̀ 2 million, 5 million, sọ̀rọ̀ 30K. Sorry, mo ń gbọ́ ẹ lọ jàre.
Sorry, jọ̀ọ́, kó má dàbí pé mo ń pop nose. Ṣé o fẹ́ gbé out of the country ni or what?
Jọ, out of the country how? Ló máa fún mi ní 2 million or 5 million? No, ó kàn fẹ́ gbé mi ṣe shopping lásán ni.
Babe, at this point, let me just have your number, then we can talk later. I think so. Ṣé you get?
My number. Ó bóyá post. Okay, anyway, fóònù tó ń lò dà.
Bá mọ bí a ń lọ, ṣé bóyá ká mọ bí a padà sí ọ.
Ó ga ọ, ẹni tó nórí kò ní fìlà. Àkànjí, kọkùnrin wà kó gọ̀, kó lójú kó má fi rìnà.
Àkànjí kúkú lójú, ó fi rìnà, àmọ́ ìfẹ́ fọ́jú ni.
Ìfẹ́ fọ́jú. Ìkan tá a bá mọ̀ là mọ̀, ìkan tí a bá mọ̀ ó dá wa lójú ni. Ta ni ò mọ̀ ní pé Rọ́mọkẹ́ kò nífẹ̀ẹ́ Àkànjí lẹ́kọ̀ọ́ tó wà? Àwa ta nífẹ̀ẹ́ Àkànjí gan-an, ta fojú sọ, ta fi gbogbo ẹnu sọ, ta fi gbogbo ara gan sọ gan-an, kò rí tiwa rò. Wọ́n kàn ń yán mi sẹ́gbẹ̀ẹ́ ni.
Ìdí nìyẹn tí mo fi sọ pé ìfẹ́ fọ́jú. Ah ah, Rọ́mọkẹ́ wà lẹ́kọ̀ọ́, sórí tàkànjí rò. Ìwọ tó wà ń bíbà yìí, ṣàkànjí rí tiẹ̀ rò. Ìdí nìyẹn tí mo fi sọ pé ìfẹ́ fọ́jú.
Ó dáa, mo gbà yín pé ìfẹ́ fọ́jú. Àmọ́ àdúrà ẹyọ̀kan tí mo máa bá Àkànjí gbà ni pé ìfẹ́ tó fọ́jú yẹn kó má padà fọ́ òun fúnra rẹ̀ lójú gbẹ̀yìn.
Àmín.
Yeah.
Gbogbo ẹ̀ náà mo ti ṣàlàyé fún yín, but ẹ̀yin má worry. Nǹkan tó ń dá mi dúró ni àwọn kankan tó ṣẹlẹ̀ ń bí báyìí. Mo dẹ̀ need láti resolve ẹ̀ kí n tó lè padà. But I'm on it. I'm on it. Ẹ má worry. Alẹ́ má worry. Ṣé rí next week tí mo fún yín yẹn kò lè yẹ. Yes. Kò ṣáà ń ṣe kó àṣìṣe ń ṣe nǹkan pọ̀ ni. Nǹkan tí mò ń ṣe bí báyìí náà mo ti fẹ́ ṣe tán. Ah, ẹ má worry sẹ́. Next week everything will be settled. Ṣé gbọ́? Ẹ ṣé gan ni. Ọlọ́run á pọ́n yín lé. All right, bye. Fat. Ìyá máa fa tiṣẹ́ lọ́wọ́. Àwọn ọmọ rádaràda tí wọ́n kó sílé tó máa ṣe máa gbẹ́mí èèyàn gbóná. Ah, it's all right.
Oh my God, the AC here is not chilling, it's not cold. Like, back then in Boston, I don't, Nigerian weather is not just kò bá mi lára mu.
But similarity kan náà ló wà pẹ̀lú ẹ̀yin méjèèjì o. You guys are looking good, same beards, same look. But you, you're taller than him. He's short.
Ọ̀rẹ́ mi, kí ló dé tó ṣe ń perambulate báyìí náà? Go straight to the point now. Mo ń pè spec ẹ ni.
Actually, no. Spec mi ni wọn náà jẹ́. Most especially, mo like ọmọ pupa gan.
Wow.
Okay, guys. I have a little story to tell you.
Okay.
You see, I grew up in America, but at a point, I was brought to Nigeria. And on getting to Nigeria, his father was a gardener. Àwọn tó máa ń ṣan, tó máa ń gé flower, tó máa ń trim ẹ̀. Iṣẹ́, so the father, I'm sorry, I have to tell them the truth.
You don't mean it.
I'm sorry. So the father used to work for my dad. And then later on, the father stole something from my dad.
Oh, sorry. Go on, go on.
So my dad sacked his dad. But because then we were of the same age, the same age bracket, when we used to play, then I was telling my dad, "Dad, I miss my friend, I miss him a lot." Then my dad was like, okay, because the dad is no longer here, he had to employ him back. So the father died later.
Ah.
Then later on, I told my dad, because he's not educated, so I told my dad, let's get him to do his father's kind of job in our house, at least to get him busy. Mo dẹ̀ wò pé as a guy, as ọmọ tó lọ́pọlọ díẹ̀, mo wá upgrade ẹ̀. I told him, I'd like to make you my PA.
Yeah.
So I just seen him here, this is my PA. Just see this wretched, dirty-looking guy is my PA.
Oh, are you kidding me?
This is my PA. And he's so dirty. Tó bá wọ boxer kan, máa ní láti sọ fún, ó lè wọ fún 2 weeks.
I can't believe this. I thought it's your friend. So it's your PA.
It's my PA. So tó bá fẹ́ ṣe orí burúkú, like I don't have to say that, but as in torí ẹ bá fẹ́ burú, you go with him, then we'll see how it goes.
Anyway, at this point, ẹ jọ̀ọ́, mo máa need nǹkan tó wà harder ju nǹkan tá a ti ń take lọ.
Okay, PA, I've brought you here before, right? I want drinks one, they sell fake. So I often tell people, tí wọ́n bá fẹ́ mu ọtí, like gin, èyí tó máa fi lọ fún àwọn fake Hennessy, fake Red Label. Why not go for something cultural? I'm trying to know the Nigerian culture, trying to know, eat their food, their drinks, and the rest. Hennessy is not ours. You get what I'm saying?
Okay.
So for that reason, I will prefer we go for something local. Like they call it Shekpi?
Father used to drink that thing. Òun ló pa bàbá ẹ̀. Too much of it. It's made of ethanol.
Ṣẹ́pẹ̀.
Oh, that's the name. Kó tó máa ń pè nìyẹn. So we could, no, I'm trying to know my culture. My dad, Senator Adenuga, will always tell me. That's my dad.
Oh, Adenuga kì í ṣe senator now.
Oh, you're getting it all wrong. Daddy mi làbúrò Mike Adenuga.
Oh.
Yeah. So that mi kan ló invest like 70% of Glo 10 real. That mi ló owó yẹn.
Oh.
So basically, bí story yẹn ṣe lọ nìyẹn. So ẹ jẹ́ ká mú, let's take that African drink, ṣẹ́pẹ́.
Ẹ má bínú, ẹni ṣẹ́pẹ̀ yẹn ló pa bàbá ẹ̀, ẹ dẹ̀ ní kán get wa ní ṣẹ́pẹ̀.
No, any drink ló lè pààyàn, but just take it a little.
Okay.
Yes. So go get us ṣẹ́pẹ́. What else do you need?
I need chewing gum and tom tom.
Okay, so his real name is not Bode. We call him Sule at all. So Sule.
Sule.
Get it. Get him. Okay, you need chewing gum. You need shake, yeah. You're fine. Okay, so go get out.
Today.
Ó bá mi ra tom tom bọ̀.
Boss, kò sówó kankan lọ́wọ́ mi. Ẹ fún mi lówó kí n lọ ra kan tí ẹ ní kí n lọ ra wá.
What are you doing? I gave you some cash on the. Mo fẹ́ láwọn owó kan now. What are you doing? I gave you some money. Oh, now I get. Oh, sorry. That was a mixed up. Kan wà níbi láwọn ibì kan. A mix up. Actually, I don't do cash. I go about with hard currencies like in dollars, pounds sterling, like euros, all those money. What I want money. So more need cash now. But if you have some cash which you give him, then I'll give you dollars.
Yeah, money. Bill lè máa need.
You can give him like 2,000.
Ṣé máa wà okay?
Yeah, that would be fine. This naira note, my back, I don't like holding all this.
Ah! No, but you shouldn't have treated him that way.
No, I like it. No, you're trying to be modest. It's good. But the thing is, you don't more in one way. You should. Sometimes you need to remind people of who they really are.
Ìmọ̀sánwó apẹja má lọ bá sọ̀wọ́ ọ̀rùn wọn ni ọ̀wọ́n kún gbòòrò.
Mo pè ẹ́, mo pe nọ́mbà, mo ṣe everything, nọ́mbà ò lọ, ti wà off. O kọ́ yẹ everybody sókè. Kí ló máa ń ṣí ẹ̀?
Ó dẹ̀ káyà mi sókè, ọmọ àǹtí mi. Mi ì dédé pa fóònù mi náà. Aláyé ló ní pa fóònù.
Aláyọ̀ ló ní kò pa fún aláyọ̀ ló fẹ́ ṣe orí burúkú tó fẹ́ ṣòfò dànù jọ aláyọ̀ kò mọ́ bó ní èèyàn ni.
Káì má máa ṣípè mọ́. Bàbá ló ní pa fóònù.
Bàbá.
Ẹ́.
Bàbá.
Ṣé mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná? Mo ní ìfẹ́ bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ torí ọ̀rọ̀ àwọn guys yẹn ni o. Ó ti yẹ, mo dẹ̀ ti bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. After 7 days, wọ́n máa ṣe kí ni, wàá gbọ́ ọ̀rẹ́ mi. Ó máa loud gidi gan létí ẹ̀ gan.
Má bínú, o mí ní ọ̀rọ̀ yẹn lóòótọ́, ó mú ní ṣeré ṣeré.
Ok, o bá mo sọ fún àti Tina ẹ kàrọ̀ mi kún ẹ ò bá this one na joke àbí? This one no be joke o, na confirm. Ó ti yẹ, after 7 days, wo máa dé, màá máa ṣe bó ṣe wù mí. Ó ti yẹ, màá máa náwó lọ́tọ̀, màá náwó lọ́sì. Ó kìí jẹ́ wá jẹ tán. Tí bá padà àwọn guys ẹni club lásán, ibi tó ti mu ọtí, màá wá dìde. Ó ti yẹ, torí gbéraga ti dé, màá wá mú owó, màá wá gbá wọn létí pa, màá ti ṣe pé pa, màá máa fi owó bá wọn wí, torí èmi náà máa ṣe kí ni, màá gara tó máa rise up. Mo ti fa fisa Dubai mi yà.
Bọ̀bọ̀ bá ti máa ṣe bẹ́ẹ̀, ó fa fíìsà Dubai yà.
Mo ṣe ní ṣe bẹ́ẹ̀ ọ̀rẹ́, Dubai lẹ́lẹ́ bí báyìí, Amẹ́ríkà wà ń bẹ̀, Canada wà ń bẹ̀, ibẹ̀ mo fẹ́ lọ.
Ó ti pọ̀ tó yẹn, má bínú ọ̀rẹ́ mi, jọ̀ṣọ́ lè tàn fún mi bí olówó.
Ok, má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, owó ti dé ọ̀rẹ́ mi, fọkàn balẹ̀ ṣe.
Alpha level tàjọ sọ yẹn.
Alpha kí ni ẹ?
Level tó wù yẹn.
Ọ̀rẹ́ mi, yọ earpiece tí ẹ kó ń bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi tó bá ń gbọ́ kó fata kọ́ bọ̀ ò lè rí. Ṣó ti yẹ? For now ò lè rí òun kankan, mo ti fowó invest. Ṣó ti yẹ? After 7 days, ó máa dé, màá wá bí happy, màá máa rẹ́rìn ayọ̀, màá jókòó ayọ̀, màá yí àgbẹ̀ ayọ̀, màá jẹun ayọ̀, màá gbóhùn ayọ̀. Ṣó ti yẹ? Màá máa báyọ̀ jí, màá máa báyọ̀ sùn torí owó ti dé.
Ayé màmá ṣe o, má ṣe lògùn màmọ́ o. Ayé ẹ màmá ṣe o, ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀ o.
Ayé ẹ dákun, ẹ ronú jinlẹ̀, kò sí kankan tẹ́dá lè ṣe pamọ́ tí ó padà nítún fún ayé ń gbé. Dákun màmá sáré àṣáájú kó má pẹ̀lẹ́ kọ́ ni. Dákun màmá sáré àṣáájú kó má fẹsẹ̀ kọ́ ni. Ẹ wo.
Hello?
Ẹ àbúrò Anthony ló ń sọ̀rọ̀.
Eh, àbúrò Honey, how are you? Honey ńkọ́?
Ẹ wo, torí wọn náà ni mo ṣe pè é, ara wọn ò yẹ, ọ̀rẹ́ wọn gan.
Are you for real? Ara ó ní òya, ó wà ní hospital.
Ẹ wo, a wà lọ́sípítù báyìí, àwọn nǹkan tó dẹ̀ ní pé kára. Ó ti lọ bí 50,000. ATM card wọn tún ti sọnù, kò dẹ̀ sí tán ìfẹ́ lọ sórí bank lọ retrieve ẹ̀ padà.
Eh, hospital wo ló wà kí lè wá check ẹ̀?
Ah, mi ì mọ orúkọ bíbá yìí, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ Anthony, màá sọ fún yín sìn.
Ah, jọ gbé fún, gbé fún, jẹ́ kí n bá sọ̀rọ̀.
Hello?
Ah, honey, how are you? Kí ló ṣe é, báwo lára ẹ?
Ah, baby, ó rẹ̀ mí gan ni o. Ó rẹ̀ mí gan ni, mi ì tẹ́ lè sọ̀rọ̀ much.
Oh, mo kàn ní kí n confirm pé wọ́n ni.
Èmi jọ ẹ jọ̀wọ́ yẹn ṣé máa bá mi send ẹ̀ sábúrò mi.
Ẹ sure, mo máa ṣe owó yẹn fún ẹ sìn. Ìwọ fún àbúrò ẹ ní phone since tó ní week. Then address the hospital yẹn so I will come and check you.
Ok, ó máa ṣe, ó ṣe gan ni, ó ṣe. A ṣeré, ẹ sáré send ẹ̀ kó tó pẹ́.
Wow. 50,000. Hello, 50,000. Opportunity ni fún mi ọmọ. Hey, this guy don enter my hand. Jẹ́ kí sáré ṣe fún, jẹ́ kí sáré ṣe fún.
Ẹ wò daddy, inú mi ò dùn.
Ṣá wo, kí ló ṣẹlẹ̀?
Lórí ọ̀rọ̀ Rọ́mọkẹ́ ni. Ẹ̀yin náà wo nǹkan tí Rọ́mọkẹ́ ń ṣe. Ẹ wo àtijọ́ tó ti lọ sí school, kò tí ẹ wẹ̀yìn wò, kò tí ẹ wò pé ọkọ kan wà bí kan o, ọmọ ẹ̀yìn ẹgbẹ̀rún ọmọ tó wà lọ́dọ̀ yìí, ṣé ọmọ yẹn ò máa ṣàárò ìyá ẹ̀ ni? Kódà Kódà.
Àkànjí. Àkànjí, orí sọ, orí sọ, àmọ́ orí sórí ọ̀rọ̀ yìí wàá fọwọ́ wọ́nú ni, torí pé Rọ́mọkẹ́ bó ṣe wà nílé ẹ̀kọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ gbà níyẹ́ ẹ̀ máa ń pè é lá máa sọ fún ìyá ẹ̀ lórí aago pé màámi, gbogbo ẹ̀kọ́ tán dà síwájú òun ní sùkúrù rẹpẹtẹ bàǹtẹ̀ báyìí ni. Wọ́n dẹ̀ ń ṣèdánwò lóòrèkóòrè, ọ̀sọ̀ọ̀sẹ̀ báyìí ló láwọn ń ṣèdánwò. Ẹ́ tó dẹ̀ mọ̀ pé owó tó fọmọ yìí fi ń lọ ilé ẹ̀kọ́, ìwọ ló san èyí tó dùn bẹ́ẹ̀, àpò ẹ ló ti jáde, owó ò gbọ́dọ̀ jóná.
Sójúwèé kíkà lọ ni, sójúwèé kíkà lọ ni, kò jùwé kíkà lọ.
Ọtún rí yẹn náà sọ. Àkànjí, ọ̀rọ̀ ẹ yé mi. Fún mi lákòókò bíntín, gbogbo àníyànjú wàá rí i pé gbogbo ohun tó fẹ́ pátá ló máa padà wá ṣẹ, torí pé mo mọ̀ pé ara ẹ ti wà lọ́nà. Ó wù ẹ́ bí kí wà tọmọ ẹ ti máa múra yín mùkúmùkú.
Ẹ wò, kò lè yé yín.
Kò lè yé mi.
Ọ̀hún tí fún yín kìíní yẹn ni.
Wọn máa mú dé.
Nǹkan tẹ́ bá ń ṣe.
Bó bá yọjú.
Báyọ̀, kí ni mí ní rubbish tó bá mi dánwò sójà àwọn girls yẹn?
Kí ni ewo ni rubbish?
Báwo lọ ṣe máa ṣe orúkọ bẹ́ẹ̀ náà? Ó dẹ̀ fi mí pa sójà àwọn girls yẹn. Imagine, o tún wá rán mi iṣẹ́. Jọ tó rọ lọ́hùn. Táwọn girls yẹn tí wọ́n bá rí mi ta, báwo ni wọ́n ṣe fẹ́ pọ́n mi lé? Why will you do that?
Ọ̀gbẹ́ni kún bus stop yẹn kò ń ṣọ̀nà ilé ẹ̀já rẹ̀. Ah, ó dẹ̀ ń jagba, tó ń sọ̀rọ̀ ń datọ́ lẹ́nu. Ah ah, ṣebí ìgbà tèmi mò ń lò. Head of house ni mi, so nǹkan tó bá wù mí ni mo lè ṣe.
Tó bá jẹ́ dọ̀fọ̀ àsùnkọ́, sọ fún mi, tó bá jẹ́ dọ̀fọ̀ head of house kọ́, ilé tí ò ń gbé, ṣé wọ́n ló nílé ni? Àbí mọ́tò tó ń wá kiri, ṣé wọ́n ló ní mọ́tò ni? Ṣé bá ọkùnrin ló ní mọ́tò? Ọkùnrin dẹ̀ ló tún nílé.
Gbẹ́dùn sọ ò, kò mọ̀ yàtọ̀ ná ọlọ́gbà àti gardener, kò mọ̀ yàtọ̀ ná uncle àti elder brother.
Bọ̀ tí ẹ ní sùúrù.
Ẹ orí pa ń pe ẹ̀gbọ́n ẹ̀ ní uncle, ṣẹ̀bẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ní, ṣẹ̀bí ìyá kan ló bí yín, kí ló tó ń pè lọ́nkù? Orí ẹ̀ ò pé, a máa máa sọ̀rọ̀, a máa ṣe bí òpònú.
Ọ̀kan tó wà ń bẹ̀ ni wípé ìgbà tí wọ́n lò gba tiẹ̀, wọ́n ní fìlà ò mọ́ dé ní àwa lè ti bá ẹ dé fìlà yẹn dáadáa. Nígbà tó bá jáde ta jẹ́ ẹ sí, ìwọ tó ipò lè, àwa ta jẹ́ ẹ sí wípé ilé ẹ̀gbọ́n ẹ̀ a lè máa fi ṣe runs o, a lè máa package, a lè máa ṣe kíní. Ṣé wọ́n mọ̀ tẹ́lẹ̀?
Tí ẹ ní sùúrù Bọ̀dé, kí ló fariwo?
Ọmọ yìí ẹ̀gbọ́n ẹ̀ náà.
Kí ló fariwo wọn gan? Ẹ́ ó mọ̀ pé òun ní head of house, so ó lè ṣe anything tó bá wùn.
Mo rẹ́ iṣẹ́ òde ń pariwo.
Àṣẹ tó bá ti pa òun everybody máa tẹ̀lé. So mo expect pé kò tẹ̀ máa complain rárá.
O ìwọ náà support ẹ àbí?
Báwo ni mo ṣe ní support?
Òun support ẹ. Ẹ kò sí wàhálà sórí láti ṣe ní ìlọ mi fẹ́ rí ẹ lé wa mọ́.
Èmi.
Má dẹ̀ dé ọ̀dọ̀ wa mọ́, yes. Ṣé wàá rí lórí tata dé yìí, ọtí tí olúkálukú mu, olúkálukú ló máa sanwó ẹ̀.
Bọ̀bọ́ yìí ṣeré.
Dòdòdó jẹ́ kí wọ́n kọ́ fún ẹ lésì ọ̀rọ̀ ẹ̀ náà. Ìwà mi fẹ́ rí ẹ̀ ń lé wa mọ́. Mo sì bá àwọn ọmọ ìgbà táwọn primary school. Ìgbà táwọn primary school tó wà ní má délé wa mọ́. Tó yẹ pé ẹ̀yin kan máa ní TV ńlé, àwọn ò ní ní TV. Wọ́n á máa lo agbára tipẹ́ ní TV black and white yẹn, wọ́n máa ní má délé wa mọ́.
Wọ́n máa ṣàkọ.
Ò ní mi jẹ́ kó wo TV lójú window. Nǹkan tó ṣe é sì ni ẹ̀ ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀ ò pé. Ṣé wàá rí ti ọtí tó la máa sanwó ẹ̀yìn ọ̀gbẹ́ni má bínú. Ọmọ ìyá mi ló jẹ́. Má bínú. Sọ èyí tí mo sọ yẹn pé ilé yẹn pé àwa la jẹ́ sí ọpọlọ ẹ̀ wà ń bẹ, ó gbọ́n gan Ọlọ́run, orí ẹ̀ pé gan. Ṣé ni máa ń sọ fáwọn èèyàn wípé bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí, Bọ̀dé ló gbọ́n jù. Ó rí Bọ̀dé pé gan. Bó ṣe wà ń sìn, ọ̀rọ̀ máa ń tètè tọ́nú ẹ̀. Bóyá sọ yẹn ó ti tọ́nú ẹ̀ nìyẹn, ó dẹ̀ máa sanwó tiwa. Tó yẹ ẹ, má gbé yẹn wá. Ọmọ dáadáa ni ẹ, ọ̀rẹ́ mi ni ẹ nà, má ṣe bẹ́ẹ̀. Èmi ni head of house, má bínú ọ̀rẹ́ mi, ṣó ti gbọ́.
Mo ní mi ì ṣe mọ́, mi ì ṣe mọ́, mi ì ṣe mọ́, ṣe bẹ́ẹ̀ mi mo ní láì fara mi, mo ní mi ì ṣe mọ́, ó ti sún mi.
You not stop shit. You gonna do this thing for a very long. Ẹ mo ṣe máa sọ ẹ mo ṣe. Ọmọ kan tí màá ṣe, number one, màá dìde máa fi ẹlẹ́ síbi. Ìwọ ló máa sanwó ọtí, torí ìwọ ló order 40. Ẹlẹ́ẹ̀kejì ni wípé sórí game tó la máa dá dúró yẹn, irọ́ ló pa. Àbákú la sọ ewúrẹ́. A máa ṣe game yẹn débi wípé ilé ẹ̀gbọ́n yẹn gan tó máa jogún ẹ̀, ṣó lórí ẹ̀ ò pé ni. Ẹ barman, ẹni tó order ọtí lélẹ́yìn.
Ló bá tán.
Barman, wàá gbowó ọtí ẹ̀kọ́ tí mo mu, ṣe bó ló ya wèrè ni.
Fake life lọ́pọ̀ fi ń gbáyé o. Ọmọ Ádámọ̀ ni ó. Fẹ́ jẹ́ kí o ní.
Okay. Má worry, mo understand. Uh-oh. Mo believe it now, baby. Okay, take care. Love you.
Ọ̀rẹ́, Báyọ̀ kọ́ ló ń pè yẹn.
Ah, yes, of course. Òun náà ni now. Wọn ò pè méjì, ọmọ ẹ̀pọ̀ òun nìkan ló máa ń pè mí.
Látìgbà tí wọ́n wà sí bàbá yẹn ti ń fẹ́ra yín, kò mú ẹ lọ sílé, o ò mọ fámìlì ẹ̀, á kàn ní kó jẹ́ ká ìpàdé ní hòtẹ́ẹ̀lì bá a máa rán ẹ mọ́lẹ̀. Kò mú ẹ yọjú sí any relative ẹ̀. So ó lè sọ pé bàbá yẹn ó serious pẹ̀lú ẹ̀ ṣá. Because mi ò rí ìtumọ̀ pé ẹ̀ ń fẹ́ra yín.
Ṣé ó dìgbà tó bá tó mú mi lọlé ló máa tó mọ̀ ìkó serious? Fine, kò tí mú mi lọlé ẹ̀. Ó dẹ̀ ní intention láti mú mi lọ. Àwa ní ká chill. Ẹ jẹ́ ká ní sùúrù.
Babe, wo, jẹ́ ká ṣì máa bá ọ̀rẹ́ wa lọ for now.
Ká máa bá ọ̀rẹ́ lọ. Ọ̀rẹ́ báwo? Sórí àwọn obìnrin tí mo ní lọ́rẹ̀ẹ́ wọn ti pọ̀ jù. So mi fẹ́ máa bóbìnrin ṣọ̀rẹ́ mọ́.
Ah ah, ó dẹ̀ lajú ẹ̀. Lajú ẹ̀ kò fi rí náà. Ṣé wo rí pé bọ́bọ́ yìí ò ní kankan ṣe ni? Jọ má bínú, jẹ́ kí n bí ẹ́. Àtijọ́ tó ti ń gbowó lọ́wọ́ ẹ̀, èwo lórí dá padà nínú ẹ̀? Mo béèrè ni kò dá mi lóhùn. Èwo lórí dá padà nínú gbogbo owó tó ti ń gbà lọ́wọ́ ẹ̀? A máa sọ̀rọ̀ ẹ sọ irú rádaràda gan ló ń sọ.
Ah.
Ẹ a ní gbowó lọ́wọ́ ẹ̀ lẹ́nu ojoojúmọ́. Ṣé kò ń ṣe pé bọ́bọ́ yìí ń play ẹ̀ ṣá? I love you, I love you. Níbo náà ti ń ṣe yẹn?
Hello, tí ò bá tí ì dá padà yẹn ò mí ìpò ń gbà mí. Fine, ó ní issue pẹ̀lú àkáǹtì ẹ̀. Tó bá dẹ̀ ti rectify, á fún mi ní gbogbo owó yẹn padà.
Hey, mo gbé.
Ọ̀rẹ́ mi, ṣé kí n sọ kọ́kọ́ fún ẹ?
Mo ń gbọ́.
Àfàmọ́ ẹ̀ kó má jẹ́ pé bọ̀bọ́ ẹ̀ ń lù ẹ́ ní jìbìtì ara àti jìbìtì owó ni. Kó má padà jẹ́ pé mọ̀lẹ́kùn máa mú ẹ lọ́wọ́ last ni.
In fact, ó ti mú ẹ.
Ṣe bọ́wọ́ mi ni ilẹ̀kùn fẹ́ mú.
Ó máa gé e.
Ó máa gbé mi dànù.
Ìwọ tí mo rí yìí, mo like ẹ̀ ni, mo nífẹ̀ẹ́ ni. Kò tiẹ̀ fún mi ní chance ká jọ wà. Wàá mọ̀ pé mo nífẹ̀ẹ́, màá tọ́jú ẹ̀.
Wo, màá sì máa rò.
Omi tó bá mọ́ ni wọ́n là ń rẹ́ lásì. Dákun má má fi ọjà o, ẹ̀sọ̀ ẹ̀sọ̀ o, lẹ́jọ́ fi gbàgbọ́n o. Stop fake life. O. Ṣé bó ti mọ́ o? Má kọjá ààyè ẹ̀, ẹja tí ó mọ iyì nínú ìbú ní bọ́ sọ́wọ́ apẹja mo róye. Mo lè fòyí mo lè fọ̀hún ló mọ́mọ́ ọlọ́gìnní já síná.
Bẹ́ẹ̀ ni, Fọlọ́run sọ náà ni. Fọlọ́run sọ náà ni. Nígbà tí n ṣe pé ẹ jọ bọ̀dá, ẹ má bínú o, ṣé Fọlọ́run sọ sí kọ́lá wáyé?
Fọlọ́nṣọ́ Street náà la wà yìí.
Ẹ jọ, nọ́mbà 20 mò ń lọ ń bẹ̀.
Nọ́mbà 20. Fọlọ́nṣọ́ Street ò dé nọ́mbà 20 o.
Irọ́, ẹ understand mi. Ṣèbí ẹ̀yin náà sọ ń sìn pé Fọlọ́runṣọ́ Street la wà yìí?
Ẹ Fọlọ́nṣọ́ Street la
Nọ́mbà 20.
ń bọ̀ wá báyìí.
Nọ́mbà 20.
Nọ́mbà 20 ló wà níbí báyìí, but Fọlọ́nṣọ́ Street 15 ló end sí, kò dé nọ́mbà 20.
Fọlọ́runṣọ́ Street.
15 ló end sí, kò dé nọ́mbà 20. Bóyá kẹ́ ẹ pé ẹni yẹn, bóyá ó ṣe mistake ni.
Ẹ mo ti ń pè náà látàárọ̀, kò gbé ní, but ẹ jẹ́ n tú fóònù ọmọdé ti kú.
Uncle, Fọlọ́nṣọ́ Street ò dé nọ́mbà 20.
Switch off. Tó dẹ̀ mọ̀ pé mò ń bọ̀ lọ́dọ̀ òun lénìí. Irú kí ni Rọ́mọkẹ́ ń ṣe yìí? Fọlọ́runṣọ́ òde nọ́mbà 20. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn aṣáṣe padà sí. Ṣe máa di.
Ọmọ Ádámọ̀ ni ó. Ọmọ Ádámọ̀ ni ó.
Oh, uncle.
Ah, Obi, báwo ni?
Ah, sir.
Wow. Wọ́n nǹkan tí mò ń gbọ́ pa ẹlẹ́njọ́ mẹ́ta yìí, inú mi ò dùn rárá o. Ah, yes now, mo gbọ́ pọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń scott pẹ̀lú sí òtí ẹ̀ wálé mọ́.
Ah, kí ni mo ṣe?
O kàn ṣáà ń live life ẹ̀ kàn jayé ẹ̀ kàn ń ṣe oríṣiríṣi rìnrìn jágunjagun kiri ẹ̀ fi òru rìn ṣe gbogbo kí ni gbogbo eléyìí tó mú un gbọ́ yìí?
Ẹ wo uncle, mi mọ gbogbo bí ẹ ti ń gbọ́ ọgbọ́n ọtẹ sọ pé ń gbọ́ yìí o, but tí ń pa pé mo squat pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi yẹn, òótọ́ ni. Wọ́n ní pé bí yóò bá ṣe yàn á ṣe mí, gbogbo pálíkọ́lì yẹn ti fi ń wá ṣẹ́kiri láti ọjọ́ tí èèyàn rí ni. Opportunity tí mo rí ni mo grab now. Ah.
Opportunity orí ló grab.
Yeah.
Nígbà tó ríṣẹ́, so life tó ń live yìí sí, you think it's the best life? Tẹ̀kọ̀ ń lọ, tẹ̀ ń ṣe kíní, tẹ̀ ń ṣe oríṣiríṣi oríṣiríṣi láì gbọ́ngbòrò, tẹ̀kọ̀ ń rìnrìn kiri yamayama kiri lẹ̀. Ṣé bí ẹ máa make more effort láti fi ṣe pé èèyàn ríṣẹ́ gidi ni? Àbọ̀ṣọ́ ọmọdé ló ń pè rẹ ni? Life ni tó ń live yìí sí báyìí, eléyìí tó ń live yìí tẹ́ lọ́rùn.
Ah, kò ṣe pé ó tẹ́ mi lọ́rùn, opportunity tó yọ lèmi grab. Ah, oh, yes na.
Ló grab.
Ah.
This is not life o. Well, nǹkan tó ń kọ́ máa advice ẹni pé it's better you think of what you want to do with your life. Life tó ní okay náà jẹ́ ìbèrè lọ́wọ́ ẹ̀, mọ́tò tó gbé kiri, ṣé wọ́n ló ní?
Èmi kọ́ ni mo ní náà, uncle ọ̀rẹ́ mi ló ní.
You see? Fake life. Nísìnyí wọ́n máa rí ẹ, o gbé igi ní o ṣe ìsanwó ṣe gbé, wọ́n máa rí ẹ nígbà pé o ti wà ọ̀rẹ́ gbọ́n tó lè ṣàánú ní ṣàánú ẹ̀ nígbà tó bá ti tó ti gun mọ́tò.
Uncle, àbẹ́yìn dẹ̀ ṣe ń rokọ́ nìyẹn o. Táwọn èèyàn bá rí mo ṣe léyìn sí, ọ́fà tó máa fi lọ̀ mí, ọ́fà tó máa gara ni. Wọn kàn ní fún mi just anyhow smelling things. Nǹkan tí packaging wà fún náà nìyẹn. Fake life lẹ́yìn pé, but packaging làwa ń pè. Mi ṣáà ní máa rùn pa. But tẹ́ bá ti bá mi rí nǹkan kan sí, tẹ́ bá ti bá mi ríṣẹ́ gidi, bí èmi náà máa yẹra fún àwọn guys yẹn.
Obi, let me tell you, mentality is wrong about life o. If this is the way you think you want to be, you want to continue, it's very very wrong.
Bí a tẹ́ bá bá mi náà tún fara sí tí iṣẹ́ bá jáde, èmi náà máa live more civil life. Kò èmi náà mọ̀ pé kò ṣe pé kíní wà kíní, but then, I mean, àfọ̀dùn náà, kíni máa ṣe?
Well, Uswala, èmi ṣáà believe pé very soon nǹkan kan tó wà okay, I máa get ẹ̀ fún ẹ so that wàá lè start a better life, because this is not life. Ṣó ti yẹ nǹkan tó ń gbọ́ bẹ̀bẹ̀ sọ nìyẹn, owó kò dẹ̀ fọpọ́ lọ ẹ ṣé yóò ti gbọ́.
Yeah. Kò sí ọ̀rọ̀. Àfọwọ́ uncle, ṣé mo rí nǹkan kan bẹ̀rẹ̀ bẹ́ńbẹ́?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mo lè rí nǹkan mo lè fi top fún ẹ mọ́tò.
Oh, you are very stupid. Bẹ́ńbẹ́ kò fi fún ẹ mọ́tò ta ni? Mọ́tò yàrá jà ẹ tó rà. Tó bá mú ẹ kó gbé mọ́tò ẹrù sórí idiot.
Ok, nǹkan tí mo lè fi jẹun kan kú.
Ebi máa pa ẹ̀kú níwèé wa.
Èmi ti gbé orí ojú mi sí orí òkè wọn. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Elédùmarè wá.
Ẹ mà kú ilé o.
Ọba tó dáhùn. Ah, ẹ káàbọ̀ dájú.
Ìyá Rọ́mọkẹ́.
Ẹ kú àtàárọ̀. Ẹ pẹ̀lẹ́. Ṣé kò rẹra?
Ó kò rẹ́ra, wo tẹ̀ jẹ́ gbé yẹn sẹ́gbẹ̀ kan, gbé yẹn sẹ́gbẹ̀ kan. Ọ̀rọ̀ ó rẹ́ra kò rẹ́ra kọ́ lélẹ̀. Ìyá Rọ́mọkẹ́, Ìyá Rọ́mọkẹ́, wo kìlọ̀ fọ́mọ ẹ o, kìlọ̀ fún Rọ́mọkẹ́ o.
Kí ló ṣe? Kí ló dé? Ẹ ní sùúrù.
Ṣé wà tó dáa ní Rọ́mọkẹ́ ń wù yìí? Ṣé wà tó mọ lúwàwí ń wù ní Rọ́mọkẹ́ ń wù yìí torí Ọlọ́run?
Ẹ ní sùúrù kẹ́ ṣàlàyé fún mi, ẹ jọ̀ọ́. Ẹ ní sùúrù.
Àkànjí ti pe Rọ́mọkẹ́ kó tó gbéra kó làbúlé yìí. Rọ́mọkẹ́ mọ̀ pé ó ń bọ̀ wá ìwé òun nílé ìwé. Kí wá ní ká ti gbọ́, kí ni ká ti pè é? Nígbà Àkànjí máa fi débi tó yẹ kó ti pàdé ìyàwó ẹ̀ ládírẹ́sì tọmọlọ́mọ fún tó títí Rọ́mọkẹ́ lóun fọmọlọ́mọ. Ó lóun débẹ̀, ǹjẹ́ kó dẹ̀ pé ẹ̀ ló aya mi mo dé o, ló bá di wò mí wò ẹ́. Ó pè tí kò rí pé mọ́. Ṣé wà nìyẹn? Tó yẹ kọ́mọkùnrin yẹn bínú sí wa nínú ẹbí ìṣá? Tó yẹ kó bínú sí wa?
Ọlọ́run, àbírú kí lélẹ́yìí báyìí? Kí ló ń ṣe ọmọ yìí báyìí torí Ọlọ́run? Kí ló ń ṣe ọmọ yìí báyìí torí Ọlọ́run? Iṣẹ́ ọmọkùnrin gbọ́dọ̀ bínú ṣá. Kí ni problem ẹ̀gàn pàápàá? Kí ni ohun tó ń dà á láàmú tó ń ṣe báyìí?
Ó fọkọ sílẹ̀, ọkọ tún pè ẹ́. Èyí ilé ẹ̀kọ́ wọn ò rí ẹ pè jáde ńbẹ̀. Wọ́n wá ẹ kiri, wá ẹ kiri, wá ẹ kiri, àríbi kankan tó wà. Ọmọkùnrin yẹn láti padà wá sábúlé láì fojú gan ní ìyàwó ẹ. Ṣé wà nìyẹn? Wọ́n ẹ ìyá Rọ́mọkẹ́, àwọn àgbà bọ̀ wọ́n sọ̀rọ̀ kan o. Wọ́n ní bára ilé ẹni bá ń jẹ kòkòrò búburú, tá a bá kìlọ̀ fún hurunhurun ẹ̀, gbogbo wa là nílé sùn lóru o. Tí wàhálà yìí bá délẹ̀ tán, ọ̀ọ́dà fa o, wàá dáko o.
Ẹ wò, màá pè, máa bá sọ̀rọ̀, ṣe ti gbọ́.
Bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ o, torí ìwọ nìkan ló mọ ibi tó ti máa ń bá sọ̀rọ̀ tó ń gbọ́. Bá sọ̀rọ̀ o. Inú ń bí mi, inú tẹ̀ ń bí mi lọ́wọ́ tí mo wà yìí gan, inú ń bí mi.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ìwọ Ọlọ́run, àbí kí ló ń ṣe ọmọdé yìí báyìí? Kí ló ń ṣe Rọ́mọkẹ́ báyìí? Kí ṣọmọ yìí fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni? Ládùúrú gbogbo ohun tọmọkùnrin yìí ń ṣe fún, ṣó yẹ kó máa hùwàkiwà? Mo pè náà kò ní tètè gbé fóònù, o ò wálé, o ò ṣe kankan, kó tiẹ̀ yọjú sọ́mọ ẹ̀, kó yọjú sáwà ta jóbi ẹ̀.
Má fagbó bẹ́ẹ̀ni tí kan lọ́la àárẹ̀.
Àbí
Ó ń ṣe kìlọ̀ o, agogo ń dún kíkan o.
wàhálà mi já sásán. Ṣàánú mi Ọlọ́run, ṣàánú mi.
Ṣàgbéjẹ́ mọ́ wá ohun tó ń tó mọ́ sọ kó kọjá ẹ̀ ọ̀rẹ́
Bẹ́ẹ̀ bam watch out. I'm telling you. Here, come, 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 come. Chairman mi tí mo ń sọ̀rọ̀ ẹ̀ ni.
Hi.
Olórí oko mi bámbàm, ṣé ti yé? Ẹ jẹ́ kí n excuse me.
All right. How are you?
Fine, no fẹ́ rí mi.
Yes. My name is Bode.
My name is Oni.
Oh, Honey. Oyin ló ń jẹ́ bẹ́ẹ̀ ni ẹ. Well, may not take much of your time.
Mo tiẹ̀ ní time, so kò sọ nǹkan tó bá fẹ́ sọ.
Ah, same here. Same here. Well, I'm into oil and gas business. Yeah. What about you?
Mo wà ní school, mo dẹ̀ tún run business, you know.
Wow. Báwo ló ṣe ń kú pẹ̀lú school àti business tó ń ṣe?
Ìyẹn ò lè. Mo ní àwọn competent hands tí wọ́n máa ń submit daily report sí mail mi. So tí mo ṣe ń run ní síra wọn nìyẹn.
Okay, èèyàn náà wà. Sórí Oyin, I must confess to you. Sórí ìgbà tí màá kọ́ rí ẹ, mo dẹ̀ sure pé
Sorry, Chairman. Any call láti company ẹ̀ wọ́n ti pè bí like 10 good times already, but I think you should talk to them now.
Ah, but kí ló máa ṣe ọ̀pọ̀pọ̀ yìí náà? Ṣé kò yẹ kó pọ̀lọ́ ẹ̀ sọ fún pé mo busy ni?
Ẹ mọ̀ pé contract olówó ńlá là ń sọ̀rọ̀ yìí.
Oya, get out. Get out. Máa bá wọn sọ̀rọ̀ later.
Sorry, sorry, sorry.
Ah, má bínú kí bí èmi tó interrupt.
No, mo bínú.
Sórí Oyin, mo like ẹ. Mo kó ẹ jẹ gan, mo dẹ̀ bú ẹ mu. Máa really wà grateful tó bá accept me.
Accept. Just like that. Ṣé tó yẹ máa ń ṣe yes àti no tó yẹ máa ń sọ nìyẹn? No, èmi Honey lórúkọ mi. Mi dẹ̀ kí n ṣe tèmi bẹ́ẹ̀, step mi ò lọ wé yẹn rárá. Anyways, mo sọ pé mi lè fẹ́yàn tí kò bá níṣẹ́ lọ́wọ́. Kò sí mo ṣe wà yìí, mi ò kí ọmọ olówó ni mí, ṣé o yẹ yín? So bàbá mi no ẹ lè rí lára mi. Ṣé pé ìsìn ẹ ráwọn escort lẹ́yìn mi, ẹ pé mi nìkan mo dá wá. So tí mo ṣe máa ń rìn mi nìyẹn. So ẹlẹ́ṣiṣẹ́ ní oil and gas company, right? Ìyẹn normal, but well, màá fún yín nọ́mbà mi.
Okay. Hey boy, come.
Sorry, sir.
Oya, kaná bẹ̀ sọ̀rọ̀ fóònù.
Oh, okay, yeah.
Sharp.
070080.
Sorry.
10 Pro Max kọ́ ni.
Yeah, the latest one, actually. Yeah. Nǹkan tó ga mi máa ń lò nìyẹn. Yeah.
080 722789 1.
Okay. Okay. Ṣé nọ́mbà yẹn máa lọ ṣá?
Ó máa lọ, máa lọ. Bẹ́ẹ̀ má pè mí láàárọ̀. All right, bye.
Okay, yeah, thank you very much. Yeah, bye.
Màá pẹ̀ Take care ẹ̀.
Yeah. Bàbá, ṣe wà okay? Ṣe normal rárá? Kí ni problem ẹ̀ gangan náà? Why do you embarrass me báyìí níwájú ọmọ yẹn náà?
Kí ló ń ṣe ẹ́ náà?
Olódi, kí ló ṣe mí? Ṣé gba tẹ́nà tèmi ṣe bí èmi ṣe handle lílé ni?
Ṣó ti gbàgbé ni?
Pé kí
Ó ti gbàgbé wípé ìgbà tẹ́nà fún mi bọ́dí yìí tó.
Bọ́dí tí ó lè mọ fún ẹ, má máa sọ̀rọ̀ báyìí náà, kí ló ṣe náà? Ah, o lè fẹ́ máa embarrass mi wájú ọmọ yẹn, tó bá rí mi next time kò ní respect mi náà.
Ìṣòro, má bínú. Ìwọ náà mọ̀ pé game la jọ ń play. Ti yẹn sìn. So máa adjust.
Ẹ dẹ́dẹ́ mi ra o.
Ìjà síná díẹ̀díẹ̀ hàn.
Girlfriend, Kò máa sí much time mọ́.
Ọ̀rẹ́.
In 2 weeks time, àní nǹkan tá à ń sọ yìí, àkàndé wò bí ó ìpẹ́ ni kò pẹ́ mọ́ o.
Kí ló tó máa ń sọ̀rọ̀ báyìí? Normally kò yé mi náà o, torí tí má sọ pé ó yé mi rọ ni mò ń pa. But èmi kàn believe pé 2 weeks ò kí ń ṣe ọjọ́ kékeré o, ọjọ́ wà ń bẹ̀. Ṣó yẹ? But to me, mo believe pé àti get aṣọ kò kí ń ṣe big deal. Torí bàbá yìí kó tó travel, ó promise mi ní àwọn owó kan. Ó dẹ̀ ti dé. Tí má dọ̀dọ̀ ẹ̀ tó bá fún mi, a máa get aṣọ, á dẹ̀ máa sort ẹ̀ later.
That's nice.
Àbí náà?
A jẹ́ pé pépè ti rest nìyẹn. Adébẹ̀tàn báyìí gara ṣíkì ni.
Ìṣẹ́jú mélòó? Wo, èmi trust, mo trust ọkọ mi pa, mo trust ẹ like, mi trust ẹ bí Jésù ni, ṣó yẹ? But
Báwo wá ní ti tailor? Ta ni tailor ta fẹ́ gbaṣọ fún?
Ìyẹn ló kéré. Owó ló wúwo jù. Tá a bá ti rówó àti gbàṣọ fún tailor kì í ṣe big deal. Mo ní lady kan, mo mọ̀ pé àwọn tailors pọ̀ lọ́wọ́ mi, but mo ní lady kan, Ṣèkí, tó bá ń rán aṣọ fún ẹ, àbímọ ni, ó máa rò pé Jésù ló bẹ rán ni.
Ṣé lóòótọ́?
Ṣèkí, bọ̀ owó ẹ̀ wọ́n. Tó bá náwó èèyàn wọn, owó Ṣèkí wọ́n.
Tó bá ṣáà ti máa rán nǹkan tá a fẹ́ gbàgbé tó wó. Torí nǹkan ṣẹlẹ̀ ni pé sórí èmi gan expect owó in 2 weeks time, tí bá rí owó yẹn gbà. Ọmọ àwọn òbí ẹ̀wà ládàá patí lẹ̀ ni.
Ìwọ gbàgbé sórí aṣọ tí Ṣèkí bá rán, ó dàbí red made ni. Èmi dẹ̀ believe pé as usual, ọmọ gbogbo party tá a máa ń lọ, wọ́n máa ń wò wá nítorí àwọn gan máa ń gara tán. Eléyìí tá a bá múra tán, tá a bá wọlé, ṣùgbọ́n ọmọ kan tó ń jẹ́ all eyes on me.
Kí ló
Ara wa lójú máa wà.
In fact, mi ò tiẹ̀ lè wait.
Àti àwọn àmọ̀ pé èèyàn wọlé o.
Wọ́n máa mọ̀ wá gbà.
Àwọn nǹkan tẹ́lẹ̀ ń wà, kí ló ń ṣe bọ̀bọ̀ yìí?
Idiot ni wọ́n.
Ọmọ Ádámọ̀
Ṣé àwọn pípẹ́ yẹn tí wàá get back sí?
Àwọn àti mummy ò tí ì finalize. Wọ́n máa finalize, wọ́n máa get back sí.
Okay.
Fóònù ẹ̀ ring látẹ̀ nǹkan wò dẹ̀ pick ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Mo rí mo pick ẹ ni. Why? Ẹni yìí stupid gan ṣá. Mo fẹ́ fún ẹ lówó, mo fẹ́ fi ṣàánú ẹ nà ó ní onídìí ẹ̀ kò ní problem. Ẹ jọ̀ọ́, ṣé mi mo kó bá wọn ni? 20,000 lè fẹ́ pè mí fún, ó fẹ́ dry ẹ̀jẹ̀ mi lórí ₦20,000. Ah, hey, ìṣẹ́ ń bá àwọn èèyàn fà lù yìí gan o. 20,000 lè fẹ́ pè mí pa. Ó lè ní problem. Kí ló kàn pẹ́ ní problem? Mo wò pé kí n help ẹ little tí mo lè fún.
At least tí ẹ sì gbé kọ̀ yẹn ná. Ó mọ̀ bóyá owó tó promise tó fẹ́ fún ẹ ló máa save life wọn. Ẹ ìwọ ló ṣáà promise wọn.
Bóyá kẹ́ ti mọ̀ mí náà, mood mo máa fi ń ṣe nǹkan.
Òótọ́ ni ọ̀rẹ́ mi bó ṣe wà.
Bóyá ń pè mí sí i, mo ti change mind mi, mo lè má fún lówó yẹn.
Ìgbà tó mọ̀ pé ò ní fún onítọ̀hún yẹn, ó bá ti jẹ́ kó wá ràn ọ́ lọ́wọ́ ẹ̀ síwájú.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rẹ́ mi bó ṣe wà yẹn, ó tọ́ ló sọ, mood ló máa fi ń ṣiṣẹ́. Bóyá ńgbà tó promise ẹ nìyẹn, bóyá wà ní good mood, mood dẹ̀ ti switch nìyẹn. Ó dẹ̀ lóun ò ní interest mọ́, dẹ̀ wàá force ẹ̀. Ẹ ṣé ẹ ní sùúrù, ṣé ọ̀rẹ́ mi nìkan ló máa kọ́ lówó lọ́wọ́ ní báyìí? Ẹ kí wọ́n máa pa ọ̀rẹ́ tèmi fún mi o.
Hey, ó dẹ̀ ń pè mí ₦20,000, ó dẹ̀ ń pè mí. Hello? Ẹ jọ̀ọ́, kí ló ṣe yín náà? Kí ni problem yín náà? Èmi mọ kọ́ bá yín ni. Nínú mo bí ṣé mi mọ kọ́ bá yín ni? Nílé ayé yẹn má pè fún mi mọ́. What nonsense ẹ̀ pè mí ṣe ₦20,000, ṣé ìyá ń jẹ yín tó yẹn ni? Ṣé ìyá ń jẹ yín tó yẹn ni mo béèrè lọ́wọ́ yín? Ṣé ẹyá káàdì fi pè mí ni?
Láì, ó bẹ́ẹ̀ mi.
Ó funny.
Ah, ẹ̀gbọ́n ní ẹ̀. Ah, kí lélẹ̀?
Mi understand, ìjọba jọ wọlé ni òun béèrè lọ́wọ́ mi pé kí lélẹ̀. Mi understand ẹ̀.
Lọ́sàn-án gangan, láì ṣe pé NEPA múná lọ.
Wo, Ọ̀rẹ́, bí Felix ṣe máa ń ṣe títí ẹ nìyẹn. Sórí gbogbo dírámà ayé yìí pátápátá, wọ Felix ló wà, bó ṣe máa ń dára tiẹ̀ nìyẹn.
Irú dírámà wèrè wo nìyẹn lọ́sàn-án? Ẹ jẹ́ kóra nù.
Ẹ má ní láti pa yẹn o. Kí ni sọ? Kí ló fi pa? Ẹ bá ti má pa. Nígbà tẹ sílẹ̀kùn tẹ̀ nílẹ̀kùn síwájú wá jálẹ̀kùn wọlé.
Ah, Felix, kí ló ṣe ẹ́? Wọ́n pa kíní, kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? Wọ́n bí ṣebí kọ́kọ́rọ́ wà lọ́wọ́ mi. Báwo ni mo ṣe máa jálẹ̀kùn yàrá ẹ̀ wọlé? Mo ṣílẹ̀kùn mú wọlé nìyà.
Ó bá ti máa ṣí. Inú ọjọ́ 7, ọjọ́ 3 ló kù.
Ah, ẹ gbà mí.
Nínú ọjọ́ 7, ọjọ́ 3 ló kù.
Felix, ọjọ́ 7 kù mẹ́ta.
Nínú ọjọ́ 7, ọjọ́ 3 ló kù. Nínú ọjọ́ 7, ọjọ́ 3 ló kù. Nínú ọjọ́ 7, ọjọ́ 3 ló kù.
Felix, bàbá ń wọ̀ mí.
Nínú ọjọ́ 7, ọjọ́ 3 ló kù.
Felix.
Dákun má fàkùrọ̀ kíkú má fàkùrọ̀.
Kí ni gbogbo rọ́bìṣì? Kí lẹ̀ ń bá mi sọ?
Àǹtí, ẹ dákun.
Ẹ má dákun mi o. Ẹ wo, tí bàbá yín tẹsẹ̀ bọ́ tán, ẹ̀yin gan ẹ máa mọ tára yín máa dé.
Àǹtí, ẹ dákun, kò lè tóun. Ẹ gbogbo ohun tá a sì ń fà yìí ò tí ì le tó ẹ ṣe sùúrù.
Kò ilé, kò tí ì lé lójú yín àbí? Kò tí ì lé lójú yín. Ẹ wo, mo ti pe ẹ̀gbọ́n mi, tẹ́gbọ́n mi bàbá yín tẹsẹ̀ bọ́, ẹ máa bára yín níbi tẹ̀fẹ̀.
Ẹ dákun, kí la ti gbé kílẹ̀ jù tẹ̀sí ń pẹ̀gbọ́n yín? Ẹ má ṣe báwọn, ẹ má ṣe báwọn. Ẹ dákun, n fi ń dá yín lójú. Tó bá máa fi dọ̀tún la, ń bá yín gbé mọ́tò yín, ẹ sì wá máa wò ó, oore yín ni mí ń ṣe o, oore yín ni mí ń ṣe o. Ńgbà mo parí mọ́tò ohun tí mo sì rí pọ́wọ́ rẹ̀ ń gbọ̀n ni mo gbé lọ tí mo lọ bá yín sàlámẹ́ǹtì rẹ̀, ń bá yín gbé wá, ẹ dákun.
Àlámẹ́ǹtì tó ti lọ ṣe látọjọ́ yìí, kò tí ì yẹ kó gbé mọ́tò wá.
Ẹ má bínú, ẹ má bínú, ń bá yín gbé wá, ń bá yín gbé wá, kò lè tóun.
Ẹ wá trọ́bù, ẹ dẹ̀ máa rí i. Tó bá kọjá ọ̀túnla, ibi tá a máa bára yín, ẹ ní láìkí ẹ̀.
Ẹ dákun, kò lè kọjá, ń bá yín gbé wá. Ẹ ṣeun, ń bá yín gbé wá, ọ̀túnla ò lè yẹ̀, kò lè kọjá. Ah, Ọlọ́run, Ọlọ́run má mà jẹ́ ń ṣorí burúkú, Ọlọ́run má mà jẹ́ ń ṣorí burúkú, má mà jẹ́ ń dáràn. Ẹ kò lè kọjá, àbí èwo ni kí n wá sí ìṣòro kó sì wá débi ọ̀túnla, ń bá yín gbé wá.
Ó mà ṣe o, ó mà ṣe o. Ká ṣe kìlọ̀ fún Felix tó ibi tó bá rẹ̀ dé.
Felix fuck up, ó fuck up gidi. Ó ní ohun tó ń pẹ́ àwọn bọ̀bọ̀ kan ẹ wọ́n hàn press ẹ first underweight, kí ló ṣẹlẹ̀? A bá sọ̀rọ̀ kò gbọ́n sìn, ayé tó fẹ́ lé ayé ìṣe nǹkan tí ẹ̀dá kan lè rí bá láyé wà lé ayé wà dẹ́bà yé ènìyàn máa kú síbẹ̀ ni. Felix ló fa ọdún kan tó ṣẹlẹ̀. And again, ẹni tá a bá wí fún ọlọ́njọ́ kó gbọ́ ni. Síbi mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ sínú ọ̀rọ̀ yẹn.
A dẹ̀ kìlọ̀ fún, a kìlọ̀ fún. Ẹ a lè filẹ̀ báyìí o, kí la máa wá ṣe? Bóyá ká gbé lọ sí hospital asylum àbí ká lọ bá bàbá kan kó tọ́jú ẹ, a lè filẹ̀ báyìí, ọ̀rẹ́ wa ni.
Kémi lọ gbé wèrè? Ṣé wò mọ̀ pé Felix ti ya wèké kí n ṣe èèyàn mọ̀? Tó bá gé mi jẹ tèmi ló máa di. Tó bá dẹ̀ wọ́n pé ó wu ìwọ, ò lè lọ gbé. And ìwọ àtàwọn ẹbí ẹ̀kẹ́ mọ̀tẹ́rì jọ máa jọ ṣe, but for me, mi ì lè ṣe.
Kí mo lè dá gbé àlè mú.
Bébí kò lóye ẹ̀jẹ̀ máa lọ bí tá à ń lọ, ṣó ti gbọ́?
Jàǹbá ta fún jàǹbára.
Ó dùn mí, ó dùn mí fún bàbá yìí, ó dùn mí.
Jàǹbára ta fún jàǹbá ta. Gbogbo wọn wá ń padà wá tanra wọn.
Hey guys, ṣe rí, mò ń rò bí mo ṣe lè strategize, ẹ mọ̀ bí mo ṣe lè impress ọmọ ẹ so that ọmọ ẹ máa fall fún mi totally.
Nah, man, wèrè wá ayọ̀, take it easy, take it easy. Wá tó bá máa bèrè lọ́wọ́ èmi, ọmọ tèmi ń wò yẹn o. Sometimes they say never judge a book by its cover. Tó bá kọ́kọ́ wo ọmọ yẹn lọ, kọ́kọ́ fi pé kò heavy. But tó bá tó ọmọ yẹn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó bẹ̀rẹ̀ sí fún wa ní profile ẹ̀, tí mo gbọ́ nǹkan tọmọ yẹn sọ, man, level ọmọ yẹn yí gan. So I go just advise now based on the kind level wey we dey, based on say fake it on you make it làwa wà, ṣó ti yẹ fọmọ yẹn lẹ̀, ọmọ ọdẹ kó máa lọ, mo move on.
Obi, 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 ah, Kai, no talk like that now. Ah, you know pure. See, make I tell you, you see that babe, if my guy want that babe, ó máa step level ẹ̀ up. You know, gbogbo alájọ máa wà ní same level pẹ̀lú àwọn girls ẹ̀. Ṣé ò rí ọ̀rẹ́ girl yẹn ni? Ẹ ọ̀rẹ́ òun ọ̀rẹ́ ẹ̀ ni, àwọn ọ̀rẹ́ yẹn ta gan.
Nah, your hand dey there, yeah.
You know, all of us just dey, you no see that one tó lọ pọ́n tó ṣe dáadáa báyìí yẹn. Tó bá ti jẹ́ mi mo jẹ yẹn sìn yìí, you know say.
Sọ̀rọ̀ pọ̀ ń ṣe ìwọ. Ìrojú wèrè yìí wà lára ẹ̀ ọ́, I'm telling you.
Ah, gbàgbé àwọn ẹ lè fọ pé mi ọmọ yẹn fine gan.
Ọmọ yẹn dùn.
But the only issue ni pé money no dey my hand.
Lóróró.
Money no dey for my account.
Oh, ṣo fẹ́ gbọ́?
I no get pass 3K.
You know sapa.
Eh, na him cause am.
Sapa. Na sapa I dey like this, man. I dey tell you.
So wetin we go do like this?
Ah.
Ṣé ẹ rí òótọ́ ni Peter ń sọ o. Ẹ wá, ẹ jẹ́ ká gbọ́ pọ́ lólẹ̀ ká storm brain now, àbí ṣé kò yé yín?
Nǹkan tó ṣẹlẹ̀, anything tẹ́ bá fẹ́ jẹ, anything tẹ́ bá fẹ́ mu, ẹ má fọ rárá, ẹ ọ́dà fún ó ti ẹ̀yin sìn. Ẹ wo, ẹ jáyé sí wa lọ́rùn, ẹ jáyé bó ṣe wù yín. Ẹ mọ wáyé tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé títorí ìdùnnú mi, ayọ̀ mi, ẹni bí ọkàn mi, olólùfẹ́ mi, èèyàn tó máa bí gbogbo ọmọ tí mo fẹ́ ní ayé mi fún mi rèé.
You know what? As a matter of fact, guys, ṣẹ̀rẹ́ ni tẹ́ ń wò yẹn, mọ́gàjì tiwa ni, you understand? Chiamu tiwa ni. Nǹkan tó bá ti sọ, abẹ́ ti gé nìyẹn. Tó bá ní kẹ́ order, order just anything at all. Okay, guys?
Yeah, you're right, New York, because I remember when I came back from America, when I nearly came to Nigeria, and I didn't know where to go, but he was there to help me in getting in touch with the right people in the country. You get what I'm saying? Yeah, I stayed in America for like 30 good years.
A ti mú ẹ̀rín, a ti mú ẹ̀rín. Ṣé o ti gbàgbé ni pé mo sọ fún ẹ pé ọmọ yìí jọ Bìrìtìkó tí o sọ pé ó náwó fún l'Amẹ́ríkà?
Oh, you're right. Damn, you look so pretty. I gave that lady, that girl, I gave her $10,000 just for transport.
You know, and she may be lucky as well. Okay, smile for me, smile. Oh my God. Smile yẹn láti bí ẹ̀gbẹ́ òsì báyìí ó jọ, but lápá ọ̀tún yẹn kò fi bẹ́ẹ̀ jọ. Oh my God.
Well, thank you, thank you. So can we order?
You come well. Oh yeah, you guys order.
Barman!
Ṣé mo sọ fún yín pé mi kì í bá àwọn tí ò wà òkè?
Barman!
Mi bá wọn ló ṣe rìn.
Ẹ káàsán mọ́, ẹ káàsán sà, kí ni kí n mú wá fún yín sà?
Kí ló wà available?
Oh, come on.
Damn guy, you look dirty. You know, I told my dad I don't want to come to Nigeria, but he won't listen.
No, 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 wait, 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 no, no. Báyìí kan náà ṣe máa ń dress. Mi ò gbá ni wọ́n wá lọ́jọ́ yẹn bíbá.
No, guy, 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 you've never been to this place. You know, first time Tamawa Bilele.
Ah, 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 ah. That reminds me, nítorí pé mo high wọ ọbẹ̀ yẹn lọ́jọ́ yẹn ni. Ibi báyìí fẹ́ máa jọ ibi tá a lọ ní Island yẹn. I mixed it up actually, yeah. Yeah, àti débi báyìí.
Yeah, you're right.
Guys, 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 ẹ jọ̀ọ́, mi lè stand bọ̀bọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi bí a ká máa lọ sí island.
You know, I'm gonna call my dad right now.
No, jẹ́ ká máa lọ sí island, ẹ jẹ́ ká máa lọ sí island.
Ah, no, we are okay.
I'm allergic to mainland.
Sorry, ẹ jẹ́ ká ṣe fàájì mi.
You want us to do it here?
No, it's okay here.
Kí ló ṣe é tó wọ uniform yìí?
Ẹ kò ń ṣe pé mi ò dédé wọ uniform, mo fọ kò gbẹ ní sà.
Bọ́rọ̀ ṣì tó ń sọ lẹ́nu.
Okay, you know what, guys, you know what, guys, you know what, guys, torí lady tó wà níbí báyìí, ẹ jẹ́ ká kọ́ ṣe nǹkan tó fẹ́, so ẹ jẹ́ kó kọ́ sẹ́yìn wa.
Kí ló wà nílẹ̀?
A ní Baileys, a ní Red Label, a dẹ̀ ní Jameson ma.
Oh, you mean Bailey?
Yes, Bailey.
Like Bailey's? Okay, good.
And bring it, bring everything.
Ọgbà ètò kà fún wa ni kò lọ mú wa kò ṣe kí awé ń wò.
Would you move fast?
Ah, get out.
You don't even have to pronounce.
Kò tó láti máa lọ sure spray, okay? Ọkọ̀ ń gbá kiri gbogbo bíbá ẹ̀.
The most expensive drink, Needle.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, àbí.
I'm so allergic to environments like this. You know, my dad won't like this kind of environment. Ọtí tó wọ́n jù. I don't mind ọtí 100 years old. It's very good for health.
Always expensive.
Always expensive, yeah.
Good.
Wow. Thank you. My drink.
No, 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 don't do that.
Yeah. Yeah, no.
I'm gonna scan this drink.
Jẹ́ kó check if you're rich.
Back then in New York, when you get a drink, you scan it to be sure. You know, Africans are, you know, I don't want. Damn, fuck!
Kí ló ṣẹlẹ̀?
And this is fake, man. What? This is fake.
So fake drink ló gbé wá sórí table fún wa.
Báwo ṣe bí kò tẹ́ mú ibẹ̀ làwọn kan mú
Àwọn olóhùn bí orí bá bíbá irin ni ó ṣí èrè ni. Sorry. You know what? I told my dad I don't want to come to Nigeria, but he won't listen to me.
Your dad?
My dad, Adenuga. Why? Senator Adenuga.
Wọ́n wá, jẹ́ check ẹ̀, jẹ́ check ẹ̀. Check ẹ̀ lọ́ka kọ́kọ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ náà.
Bayo, fake ni.
Ó sọ fún ẹ̀ náà pé wọ́n máa ta fake.
Jesus Christ!
Fake again?
Fake.
Why are you so wicked? Ṣé pa wá ni? Ló kọ́ ọtí fake wá fún wa.
Kò sí ọ.
Fake ni ẹ náà.
Yeah.
Ẹ dúró, let's check this. Let's check this.
Ṣé pa wá ni?
Ah, no possible kí lè má jẹ́ fake náà. Ẹ jẹ́ check ẹ̀. Kid me not.
Fake náà ni ẹ náà.
Oh my God, my dad is not gonna find it funny with me.
Ṣé rí ẹgbẹ̀bẹ̀ tẹ́ mú bíbá yìí tí mo gbé wá yìí, òun làwọn ẹ̀gbọ́n tó gbé ní.
Would you shut up? Shut up! Shut up!
Wait, wait, wait.
Shut up!
It is.
Ọ̀gá yín dànù. Ẹni tó ní bíbá yìí dà. Oh, ẹ fẹ́ pa wá.
Gbogbo yín lè máa kú sẹ́wọ̀n.
You know what?
Ọ̀, ẹ fẹ́ pa wá àbí?
You know what? Let me just call my dad.
No, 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 má sì pé daddy ẹ, má pé daddy ẹ, daddy ẹ ti pọ̀jù fún wọn.
Ẹ máa kú sẹ́wọ̀n ni. Ẹ máa tìǹà yín, ẹ máa kú sẹ́wọ̀n ni. Ẹ̀yin ta fake drinks. Really, you can imagine. Ọlọ́run ní ká check ẹ̀. Wọ́n yẹn sọ pé drinkers are liable to die young, they are liable to die young. Gbogbo àwọn kan tó bá falẹ̀ lé yo, fake drinks.
Ẹ̀yin guys, Ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ̀yin guys.
You normal?
Ṣáwọn máa mú fake ni? Ní level tá a wà nílùú yìí, a máa mọ ọtí fake.
Really?
Peter, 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 calm down. Peter, calm Peter, calm down, calm down, calm down.
No, ẹ lẹ́ka kúrò ní ẹ̀. To call Senator Adenuga, that's my dad. I'm gonna call him right now. He's gonna call I don't take bullshit, man.
Calm down.
Let me call my dad.
Bayo, Bayo, jẹ́ kí n sọ̀rọ̀ now, what is this? Ẹ tiẹ̀ ní sùúrù fún mi kí n sọ̀rọ̀ now. Ah, ah. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yóò make sense, ẹ calm down, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Mo mọ̀ pé mo ti fuck up. Normal normal, ibi báyìí wọ́n ṣe standard wa. Mo mọ̀ pé ti sọ fún mi tẹ́lẹ̀ wípé ká máa lọ silent, ká lọ jayé lórí omi. Èmi mo ní ká máa bọ̀ ń bíbáyìí. Ẹ̀yin ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, kò ní make sense ká wá sí bíbáyìí ká má bá wọn rẹ anything, ó ti yẹn sìn. So I help company wọn náà ni normal normal. Ẹ mọ̀ kó tó máa ṣẹlẹ̀ ni pé a máa ra soft drink wọn. Peter, àwọn drinks yẹn alpha.
Wọ́n ṣe àwọn original drinks.
Oh, the drinks I brought from Boston?
Yeah.
Yes.
Ó ṣe ó wà ní boot.
Ó wà ní boot àbí? Àwọn drinks yẹn wà original ju tọ̀dọ̀ wọn lọ.
Yes. On a final note, those soft drinks you bring in, are they imported?
Can you start talking? Can you start talking?
Sọ lè sọ̀rọ̀ ni.
Ta ló employ sí ibà iná? Ọ̀gá yín dà.
Would you shut up? Shut up! Shut up! Shut up!
Kọ́kọ́ ilé padà gbà yẹn then.
Yes, now. Fake ló ń tà náà. Kó tẹ̀ kó gbé gbogbo kíní kó wájú wa náà. Ó kó yọ tí fake kó wájú wa jẹ̀rẹ̀.
Kókó kókó kúrò báyìí, kókó kúrò báyìí náà.
No, Marco, but I want to place an order for barbecue chicken.
No way, babes. Barbecue one no fake ló máa jẹ́ at the end of the day. No, you can have this. When we get to the island, wà á jẹ barbecue tó bá wọ̀ ẹ́, fresh one.
Ó lè jẹ barbecue àti last week lọ́mọ máa tàbí báyìí. Ó sọ̀ fún mi. I distinct. Gbé àwọn ẹ̀ kò. I told my brother not come to Nigeria, but he won't listen. Imagine.
Oya gbé, oya gbé.
Fẹ́ pa wá, fẹ́ pa wá, fẹ́ pa wá, mélòó mélòó wá ti lò láyé.
Scan ẹ̀ bàbá ṣe mọtí fake.
Can you imagine?
So fake làwọn drinks
Fífi ẹjọ́.
Man, I don't like infection.
Oya, sharp, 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 sharp.
So ti jẹ́ kí n bínú náà.
Of course na original drink. Wọ́n ṣe gbogbo àwọn
Wọ́n wá ń padà wá tanra wọn jẹ. Abẹ́rẹ́ ayé wọn lóde bí. Shine your eyes very well o.
Ọmọ ẹ ṣe ń kíkì mi. Ah, ọ̀gá ọmọ yìí máa fẹ́ fi style stubborn o. Bọ̀dé Junior ló ń bọ̀ lọ́nà.
Obìnrin méjì ni màá fi bí bó ṣe wà yẹn.
Stop it! Tó bá jẹ́rẹ́ ní kò stop ẹ̀. Sórí bó ṣe wà yẹn, ọkùnrin láti láti ni. Ṣé o mọ̀ pọ́kùnrin làdá ni?
Bíbí ṣùgbọ́n sọ pé Amẹ́ríkà ni màá bímọ yìí sí, oyún màá ti ń ga.
Ẹ òótọ́ ni náà, Amẹ́ríkà ló máa bímọ yẹn sí, ìyẹn tiẹ̀ ṣọ̀nà. Bọ̀ nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé ó lówó kan tí mo expect láti àwọn company kan. Owó yẹn dẹ̀ pọ̀ gan. Immediately tó owó yẹn bá ti drop by, ó lọ jà kí ni yẹn straight.
Yes, sórí US tó fẹ́ gbé ẹ lọ yẹn ló dé síwájú ẹ.
Ẹ jọ bọ́lẹ̀ tí wáìtì ẹ̀kún lẹ́kọ̀ọ́ kan já wọlé onílé anyhow.
Will you shut up? Bọ̀dé, ta làwọn?
Kọ́kọ́ tó ṣẹlẹ̀ ni wípé mo fẹ́ try láti gbé lọ sí, mo try láti help ẹ láti.
Wọ́n try láti ṣe kí ni?
Láti help ẹ láti gbé lọ sí. Ah, oh, mo try láti gbé lọ sí.
Just shut up. Shut up. Just listen to yourself. Bọ̀dé, so òótọ́ ní nǹkan tí ìyá Saheed sọ. Ẹ pé ìwà àtàwọn ọ̀rẹ́ ẹ ti sọ lémi dàbí tẹ́ ẹ ti ń ṣe bálabàla, tẹ́ ẹ ti ń ṣe yamayama. Is that so? Pé o dẹ̀ tún fúnyàn lóyún? Bọ̀dé! Ah! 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 Ó tún wá fi fọ́tò ẹ, ó fi tó gbogbo lé mi.
Mi mọ̀ bó ṣe débẹ̀.
Ah, Bọ̀dé, you stupid. Bọ̀dé, kí ló fẹ́ tí mo ò ṣe fún ẹ? Bọ̀dé, ìgbà tó ti ń bára dáradára kiri, tó máa kún powder sára, tó lóun ṣe aloe vera, wọn máa gbéra ẹ lọ party kiri, wọn máa ná ẹ ní 50 50 naira. Mo dẹ̀ pọ̀ ń dójú tì mí. Bọ̀dé, mo ti gbé lọ sí àti kọ́ car wash, ṣe ló ń ba mọ́tò onímọ́tò jẹ́. Bọ̀dé, from there mo gbé lọ sí filling station, bóyá wàá lè ṣe petrol attendant.
And gas náà ti ṣiṣẹ́.
Oil and gas.
Oil and gas òfòrí burúkú òní ẹ. Wá jẹ́ sọ kíni kan fún ẹ. Oil ti gáàsì o. Àkàrà rẹ̀ ti farabalẹ̀ tú sínú epo báyìí. Ó ti yẹ. Wọ́n kò sí kan tí mo lè ṣe lọ́wọ́ yìí o. Kò sí kan tí mo lè ṣe o. Ọkùnrin mi tó ní dédé yìí o. Level ni mo ń lò fún ẹ o. Street lájọ wà o. Mo play game fún ẹ ní o. Ó ti yẹ ẹsẹ̀ yìí jẹ yóò jẹ ni mo ṣe o.
Wọlé sálàm. Kápẹ́ńtà tó ń kọ́ kí n tó kúrò Nàìjíríà ńkọ́?
Ṣé kápẹ́ńtà yẹn ò easy? Mo sá kúrò mbẹ́ ni olóò máa gbọ́. Ṣé kápẹ́ńtà yẹn ò easy? Imagine kó o máa rán mi kiri.
Bọ́dé, ó fún òun nínú ilé mi. Bọ̀dé, ó fún òun nínú ilé mi. Fún mi kọ́ nìyẹn.
Fún yín ni.
Mo ní ẹ̀ sọ. Lọ sí mi bá bẹ sọ̀kò tó pàdé. Stop it! Stop it!
Ẹ ti ẹ̀ lọ wípé
Àbúrò ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Àǹtí, kí ló ṣe ṣe bẹ́ẹ̀?
Oh, mo ti faint.
O ti faint. Ṣó fẹ́ padà faint síbòmí ni?
Mo ti jí.
O ti jí. Good. Tó o bá fẹ́ kí n fi ẹ́ dára tó wù mí, kó lọ bímọ sínú àgọ́ ọlọ́pàá. Leave now.
Kò síbi tí mo fẹ́ lọ.
Shine your eyes well well o.
Mo ga o.
Kó má lọ bá sọ́wọ́
Which kind life be this now?
Àánú Bọ̀dé tiẹ̀ ṣe mí gan.
Ìkìlọ̀ náà ṣe é fún. Ṣé mi ò sọ fún gbà ẹ ni? Gbogbo nǹkan tá a máa ń sọ leléyìí o. Èmi gan fúnra mi ń sìn, mo ṣẹ̀ṣẹ̀ understand pé tó bá ń báyàn sọ̀rọ̀, tó bá advice yàn, ó yẹ kẹ́ni náà, ó yẹ kí ó máa listen. It does not matter who it is coming from. Be it your friend, be it your family member, be it anybody. Tó máa ń ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, máa gbọ́. Ẹ tá a fi ipò kẹ̀ ẹ̀yin sọ pé ó máa fi level, ó máa fi step up, tá àti ẹ̀ mọ̀ pé ọmọ yẹn fúnra rẹ̀ gan gèǹjẹ́ ayé ni. But then ẹ ń sọ, oh, ẹ jẹ́ kó fọmọ yìí step up, kó fi step up. Ṣé òun kọ́ ló ti fi step sínú yàrá yìí sìn?
Ọmọ kan tí mi tiẹ̀ ń rò sọ pé àwọn gangan lórí wa ò pé.
How?
We are graduates. Bọ̀bọ́ yìí dẹ̀ sọ fún wa pé ká wá máa gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n àwa náà dẹ̀ tẹ̀lé lọ.
Nítorí pé ó jẹ́ mere carpenter.
Ló mere carpenter.
No, kò ń ṣe bẹ́ẹ̀. Tó bá rò deep down, wàá realize pé òun lòun ní opportunity ẹ̀gbọ́n tó lówó lọ́wọ́ tí àwa tá a ti níṣẹ́ ta lè máa squat pẹ̀lú. So whatever he says that time, ó ti di sàwáwù wa. Whatever he says that time, we will listen to him.
Ah, ó dùn mí o, ẹ̀gbọ́n yẹn wá ní ká máa kúnlẹ̀. Ṣó gba 20 years lọ́wọ́ mi ni?
You can imagine.
Ó gbàjù lọ́wọ́ mi, á gba 15 years.
You can Ìyẹn ti lọ nìyẹn o.
Ó wá ní ká máa kúnlẹ̀.
Ó yẹ káwa ṣe kí ni at this point in time, ó yẹ káwa náà kájú kàró rẹ́ra wa pé okay, fine. Any other person tó bá wà lára àbọ̀mọ́ táwa náà bá máa bí, ká train wọn right.
Wọ́n ikọ̀ ẹyọ kan ló lè change o.
Kí ni
Obìnrin ò lè fọ̀rọ̀ obìnrin lẹ̀ because mo lè rẹ pẹ̀lú obìnrin ọmọ Ìbò. You know, get sense.
Bọ́bọ́ orí mi ti pé. Ah, iṣẹ́ tẹ́gbọ́n bá mi rí sí 60K náà fi bẹ̀rẹ̀, wọ́n ní pé in another 3 months wọ́n máa increase ẹ̀, so yẹn máa lé obìnrin lọ́wọ́ yìí. Àbí tó bá fẹ́ kó fún mi ṣá o, bí tó bá fẹ́ kó fún mi ṣá, I go settle with am, but then lọ́wọ́ yìí Báyọ̀, kò sí wàhálà, ó ṣègùn, mo appreciate, man.
Obi ọmọ náà.
Ẹ kúlẹ̀ o. Ọ́nì, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ọ́nì, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé wọ́n ló lo oògùn yìí? Ìwọ bèbí, kí ló máa ń ṣe ẹ́ báyìí? Ó ṣe máa lo oògùn sórí tó ga báyìí. Ọlọ́mọ àjọkọ́ ọmọ èkó bá wa ọ ẹni ó yá, jẹ́ ká lọ sí hospital. Ó yá. Ẹ wọ́n jẹ́ ká lọ sí hospital jàre.
Mi lọ, mi lọ, mi lọ. Máa mú fún mi, máa mú fún mi, máa pè, máa pè, máa pè bàbá.
Bàbá kí ni?
Bàbá Rọ́mọkẹ́, bàbá Rọ́mọkẹ́.
Ta ló wà lé?
A rí bàbá Rọ́mọkẹ́, bá mi jùmọ̀.
Bàbá Rọ́mọkẹ́, ta ló ń jẹ́ bàbá Rọ́mọkẹ́? Bàbá Rọ́mọkẹ́ bíbó. Ọlọ́run, hospital ló yẹ ká máa lọ, mo mà dáràn o.
Ẹja tí ó mọ iyì nínú ibú ní mọ́sánwó apẹja mo róye.
Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, ẹlẹ́dàá máa ṣàánú mi, ìwọ ọmọdé má máa pa mí. Ẹ́, kí ni nǹkan tó ń ṣe ẹ́? Kí ló ń dààmú ẹ? Kí ló lọ lògùn fún? Ikùn ẹ ló ga báyìí, owó wa lọ lògùn, kí ló lògùn fún?
But ẹ má bínú, nǹkan tó ń ṣẹlẹ̀ bí ìbáyọ̀ ò tí ì yé mi. Ẹ ó ní kí là ń ṣe nínú igbó yìí náà?
Ìwọ ọmọ onílé ọlọ́nà olówó tó yẹ pé ojoojúmọ́ ló máa ń change mọ́tò, kí là ń ṣe nínú bíbá ẹ? I don't understand.
Wo, mi ò mọ èyí tó pè lọ́ní o. Àìsàrà ọ̀ni o. Ọ̀ní sì kọ́ ló ní ìdílé yìí o. Torí lóòótọ́ bá a ṣe wà yìí, a lò ó lọ, àmọ́ àtọrọ jẹ. Kò yí ẹ báyìí. Kódà ìwọ̀nba tọ́lọ́run ń pèsè fún wa ní tọ́rọ́kọ́bọ̀, òun la fi ń bọ́ra wa, la fi ń ran léèwé, òun náà la fi ń tọ́mọ ẹ̀ yìí. Àbí Rọ́mọkẹ́, èwo náà ń sọ, èwo ló lọ ní?
Mi òótọ́ ló sọ.
Pẹ̀lẹ́ àǹtí, iṣẹ́ tẹ́ sì fẹ́ gbé fún mi yìí, like, ó sì ń yà mí lẹ́nu cause ó fẹ́ béèrè, ẹ má bínú o, kí lẹ fẹ́ gain gbọ̀ngàn tẹ́ fi fẹ́ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀?
Báwo ni? Àǹtí ẹ fọ́nì, ṣé ìmọ̀ pé pákéjì lèèyàn fi lólé ayé ni? Pákéjì ni, tẹ́ bá ní pákéjì ẹ lè pẹ́ láyé. Bẹ́ẹ̀ ni, ṣé gbogbo àwọn ọmọ skul mi tẹ́ ẹ rí yẹn tó ń gbé mọ́tò ńláńlá yẹn, gbogbo wa pákéjì là ń lò. Pákéjì ni o. Ah,
Ẹ wá sọ pé ẹ máa kó agolo wá, ẹ máa fi ẹja, gàrí, gbogbo ẹ̀ sínú ẹ̀, ẹ máa ẹ̀ṣẹ̀ wá tà fún yín bẹ́ẹ̀ nípa ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá ra beverages, àbí?
bẹ́ẹ̀ ni, ẹ right. Ṣẹ́rántí, òkú kì í farapamọ́ fẹ́ni tó máa sí. Bó ṣe jẹ́ gangan nìyẹn. Ṣe rí àwọn gàrí, kúlíkúlí, ṣúgà ni máa kó sí. Mi ò kí ń mú gbogbo cornflakes, golden morn, bó tó ń ṣe oúnjẹ ọ̀bọ mi ò ń jẹ ẹ̀. Nǹkan tẹ́mi ń jẹ tí mo fi ń survive nìyẹn, nǹkan tó fi kọ́ mi lé wa nìyẹn. Nǹkan tí mò ń jẹ gangan ni, but tí ìbá fi packaging sí, kí lẹ expect? Wọ́n máa fojú wò mí pé mi ò jẹ́ nǹkan kan ni. Tó ẹ dẹ̀ máa ná àfaradà o, ẹ máa ná àmúmọ́ra o.
Àfaradà, kí ló tún kan àfaradà mọ́?
Ẹ ṣe, mo lè wá gbà mí kójú mi wà lókè, mo lè gba etí yín.
À.
Ẹ má ṣe business ni àǹtí, ẹ máa mú mọ́ra ni o. Ẹ máa ìsọnù ẹ̀kú ni láti jọ mọ̀ sí, so gbogbo reaction mi ẹ máa tẹ̀lé mi tí mo bá ṣe gbèlè yóò. Àǹtí, ẹ má bínú, àǹtí, má kò sí má tẹ bá rí mi ní action, tẹ bá bẹ̀rẹ̀ action, ẹ̀yin gan ẹ máa pé ṣé àǹtí tẹ̀rí lè ní ikọ́ ni, so ẹ ní bínú ni, business ni.
Ẹ kò sí wàhálà, tẹ bá ṣáà ti ń fún èmi lówó tèmi, tẹ́ ẹ ti fẹ̀tọ́ mi tẹ́ fi dùn mí, kò sí wàhálà.
Problem. Ẹ má wọrí, àṣẹ bẹ̀rẹ̀ ẹni sọ ìyẹn ṣàṣẹ tí mo yẹ sọ yẹn. Ṣé má jẹ
Àmọ́ àǹtí, ẹ jọ̀ọ́, tó bá ti dọ̀rọ̀ nígbà tí yẹn dé, ẹ má jẹ́ kó rí ilé, ó ti yé yín.
àǹtí, ẹ má wọrí, ẹ dẹ̀ pupa ṣe lọ́wọ́ mi máa dúró lẹ́kẹ̀ẹ́ yìí, bọ̀ má wọrí, mọ́mọ́ tí máa ṣe.
Ẹ kàn rọra, ó ti yé yín.
Ẹ tó wà lè rí ìlú àǹtí, ẹ máa gbà bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ṣé ẹ fẹ́ bayé ń jẹ́ ni? Ẹ fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi àbí? Tó ní mọ́tò bá tiẹ̀ wá pàdé yín lọ́nà, abọ́ ètè wa ń lọ lọ́nà, òun ò lè wá gbà lọ́wọ́ yín. Ṣé ẹ fẹ́ ràn lẹ́wọ̀n ni?
Wọn kú, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo lẹ ń sọ̀rọ̀ báyìí? Èmi kò kí ń rìnrìn alẹ́ tí lè máa gba mọ́tò lọ́wọ́ mi. Mi kò fẹ́ káwọn ọ̀rẹ́ mi mọ̀ pé mo ti arrive, nítorí mo ṣe fẹ́ rent mọ́tò yìí. Mo dẹ̀ fi ń dá yín lójú pé mo máa fún yín 10,000 naira. Ọ̀ a máa fi yẹn bẹ̀rẹ̀ ni òkú ṣé o ti máa fún yín nìyẹn.
10,000.
A kàn máa fi yẹn bẹ̀rẹ̀ ni, máa sì fún yín jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dákun, ẹ jẹ̀rò pé kò ní sí wàhálà kankan?
Wọn kó ẹ fọkàn yín balẹ̀, kò lè sí problem. Èmi náà ń ṣọ̀tà ajé náà, kò lè sí nǹkan kan.
Kò ní sí ìyọnu. Ó dà, èwo lẹ fẹ́? Èwo lẹ fẹ́ nínú rẹ̀? Ọkọ̀ ló kún náà gbà, èwo lẹ fẹ́? Ẹ náwó sí ìtẹ́ bá fẹ́.
Ok, ẹ kàfé lè bẹ̀rẹ̀.
Èwo?
Ele.
Eléyìí, mọ́tò ọlọ́pàá.
Ẹ
Ó ní nǹkan ń bẹ l'Àbújá, ẹ fẹ́ pa mí.
ọ̀nà wọn jìnnà ọ̀hún.
Ẹ fẹ́ ràn lẹ́wọ̀n. Ohun tí mo lè ṣe fún yín nìkan ìgbélé ṣẹ́rẹ́lẹ̀ ará ìlú òbó lónìí, ó fi ránṣẹ́ sàbúrò rẹ̀ ni.
Ok,
Mọ́tò ọ̀hún sì dá pọ̀. Àbúrò rẹ̀ ò sì tí mọ̀ pé kò tí ì dé.
eléyìí náà ò bad, eléyìí náà ò bad, eléyìí náà ò bad, màá gbélé.
Yóò dà fún yín, yóò dà fún yín. Ẹ bíi oṣù mélòó lẹ́ẹ̀fẹ́ fi lò?
Ọ̀nkú, oṣù bíi ti báwo yẹn, má wọrí, ìgbà tí má ti rò pé mo ti fẹ́ change mọ́tò náà ni.
Ìgbà tẹ́ bá rò pé ẹ sì ń jí mọ́tò, ẹ sì máa fún un lówó.
Ẹ náà mo máa fún yín ₦10,000.
Ìjọ òní ká bẹ̀rẹ̀? Ìjọ òní ká bẹ̀rẹ̀?
A ti bẹ̀rẹ̀ báyìí.
Ń gbé wá fún yín lọ́la.
Ẹ ṣáà ti sáfìsì ẹ̀. Ṣé pé wà ní because mi lè kọ́kọ́ ra epo sí fúnra mi for a start.
Ah! Ọmọ Ádámọ̀, ó bá má ti ṣe lè fúnra ẹ̀. Nítorí kán lè pọn ẹlẹ́kùn ò lè gba yìí láàrin ọ̀rẹ́. Ó wá ń ṣe bí olówó, ó ń ṣe bí ọlọ́lá, ó ń ṣe bí ọmọ olówó. Kódà ó mọ iye àwọn èèyàn tó ti fi ìwà ẹ tó ti fi ṣì lọ́nà. Nǹkan tó ṣe yóò dáa. Wàá lọ yá mọ́tò, wàá wá lọ kó kúlíkúlí àti ẹja díndín, wàá lọ kó sínú agolo, wàá sọ pé o lọ sí supermarket, o lọ ra nǹkan. Nítorí kíni? Eléyìí tó ṣe fúnra ẹ̀ wá kù díẹ̀ káàtó, kó dáa. Ọ̀nì ó má dùn mí táwọn ọ̀rẹ́ wa tó kú ò mà sí bíbá kán wá wo nǹkan tó jù mí rí. Mélòó ni mo fẹ́ ròyìn nínú eléyìí báyìí? Mo gbé fún ẹ o. Fake life. Wọ́n ó tiẹ̀ ti wá dáa báyẹn. Kí n má máa dúpẹ́ tiẹ̀, kó má máa fi ọlọ́ọ̀lọ́lá tọrọ o. Ó tún ti bímọ, aṣọ ti jàn.
Ó lè ní ọ o, ó lè ní ọ, ìkàdẹ̀ ní ọ. Bó ṣe wà yìí kọ́lọ̀ ń jó bọ́m̀bẹ̀ ò bóyá wà á gbọ́n. Tọ́ dádì o, mọ́mí o, ibi tí mo sì yín dé náà dáa o, torí mo gbé ẹrù tèmi náà sórí. Eléyìí tí mo fà sọ́wọ́ mo sì bá yín jùlẹ̀. Èmi ti fẹ́ máa lọ, Ọlọ́run àbá yín yanjú tó kù wò.
Ó ní dúró ká jẹ́ tọ́jú ẹ̀ ni.
Ẹ wo, Ọlọ́run àbá yín tọ́jú ẹ̀. Ẹ ṣé o.
Olóhùn o, kí ni mo ṣe, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe báyìí? Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́.
Àkànjí.
Kí ló ṣe Rọ́mọkẹ́?
Rọ́mọkẹ́ rèé o.
Kí ló ń ṣe nínú Rọ́mọkẹ́?
Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o.
Àkànjí, wo ń bí ọ̀rọ̀ dé dúró yìí, kò sí tí mo fẹ́ fi bò fún ẹ mọ́. Rọ́mọkẹ́ ti lóyún fọkùnrin mi o.
Rọ́mọkẹ́, dáàdì, mọ́mì, pẹ̀lú gbogbo wàhálà mi lórí Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́ lóyún fún ẹlòmíì.
Àkànjí, wo ó bá tẹ̀ jẹ́ àtọ́jú ẹ̀ka rẹ̀ yaná, rẹ̀ bá yá tán á máa sọ yòókù nulẹ̀.
Ha! Ìfẹ́ máa fọjú o, kò sí wàhálà. Ọmọ mi, ìwọ máa bọ́ ní tiẹ̀. My darling, daddy call you. Ẹ ṣé gan. Can we go?
Ayé mi o, ayé mi o, Rọ́mọkẹ́ wo tó.
Àkànjí, ò bá má mú un.
Mi ò ní mú lọ. Ṣé ìyá méjì ó máa ń jókòó gbẹ? Ṣe bẹ́ẹ̀ ti ṣe bẹ́ẹ̀ ń ṣe tó. Ọmọ bíbí inú tèmi lélẹ́yìí.
Ṣó fẹ́ máa mú lọ ni?
Rárá. Wo wọ́n bá tẹ́ jáde kó jẹ́ ká máa lọ.
Ìyá oṣù ti ráyè lóde Rọ́mọkẹ́. Wo tó sáyé ẹ̀dá báyìí, ọmọ tó tún múnú mi dùn. Ah, bàbá Rọ́mọkẹ́, kí la fẹ́ ṣe báyìí? Hospital ká gbé lọ sí hospital.
Kò sówó, kò sówó.
Ọmọdé ọmọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yẹ ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀. Ah, bàbá Rọ́mọkẹ́ o. Ah, bàbá Rọ́mọkẹ́, ẹ bá mi wò, ẹ bá mi wò, ẹ bá mi wò, ẹ wo bó ṣe ń mí.
Kí la fẹ́ ṣe lé báyìí? Ta la fẹ́ pè? Àkànjí, ta la pè?
Rọ́mọkẹ́.
Ta la pè?
Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́ o, ọmọ yìí ti bà tèmi jẹ́. Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́ o, tèmi ti bàjẹ́ o. Ah, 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 àfìgbà tí wọ́n mọ ipa mi sáyé.
Ọlọ́run.
Nínú ìbò ní mọ́sánwó apẹja mo róye. Mo lè fòyí mo lè fọ̀hún ló mọ́mọ́ ọlọ́gìnní já sí iná. Díẹ̀.
Ìyẹn ló burú ẹ àwọn aláyọ̀ fi ẹ̀dá.
Ọ̀rẹ́,
Ah, how far?
kò fá nǹkan kan, wo tiẹ̀ ti wá sú mi bí mo ṣe wá. Ó ti sú mi, kò síbi tí mi ti wá Felix dé. Mo ti rìn rìn, ẹ̀mí mi ti fẹ́ bọ́. Tó bá mọ iye owó tí mo ti fi ra epo sí mọ́tò lórí pé mo wá Felix. Ibi tó tiẹ̀ wá lédè mi tiẹ̀ wá gbé mọ́tò mọ́. Ọ̀kadà ni mo mú kiri. Àmọ́ kí n tó débi tó bá ti ná ti rí báyìí, Felix á ti lọ. Kí ni mo fẹ́ ṣe?
Hey.
Àwọn èèyàn máa sọ mí lẹ́nu. Mo ti rìn rìn, mi ò rí Felix.
Ọlọ́run á ṣe ní lágbọ́rọ̀ Ọlọ́run. Àdúrà la máa gbà. Àdúrà la máa gbà. Kó tó tẹ̀ wá dùn mí jù ni pé ká ní mo mọ̀ pé iná tí mo pa lọ́jọ́ yìí ló máa kọ́ sí kínní. Bí ẹ̀mí bá ti máa pa á.
Wo sórí gbogbo ibi tí mò ń dé pátápátá, wọ́n ní ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á, òun ló sún Felix débi tó wà yẹn. Kí ló ń wá kiri? Owó kí ló ń wá? Ṣé nǹkan tó ló ń ṣe fún òótọ́ ni? Àṣírí bíbo lowó níní, àṣírí Felix bò ó, mi ìwà mọ̀ nǹkan tó ń wá. Ẹ gbà mí torí Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí ọ̀rẹ́ mi? Mi ò rí Felix.
Sórí lẹ́fù tàwa yìí sùúrù la máa ní. Wọ́n dẹ̀ máa gbàdúrà. Ọlọ́run á ṣe ní rí lágbọ́rọ̀ Ọlọ́run. Bó ṣe lọ Ọlọ́run á jẹ́ kó padà wálé láyọ̀ àtàláfíà.
Ọmọkùnrin,
Jọ̀ọ́ torí Ọlọ́run má ronú. Jọ̀ọ́.
mi ronú, àmọ́ kí ni gangan, kí ni solution báyìí? Mo gbọ́dọ̀ rí Felix.
Ọlọ́run á ṣe ní rí ìwọ ṣáà ní gbàgbọ́ ó máa wálé lágbọ́rọ̀ Ọlọ́run.
Mo gbọ́dọ̀ rí i. Ṣùgbọ́n
Pẹ̀lẹ́ má kì í mọ́ má kì í má kì í Ọlọ́run á ṣe ní rí lágbọ́rọ̀ Ọlọ́run.
kí ni ó ti sú mi ni, ó ti sú mi.
It is well. Ìyá àjọ máa lọ torí mo fẹ́ bọ́ọ̀sì tẹ́lẹ̀ náà ni.
Ọjà
Pẹ̀lẹ́, it is well. Ah, ga o.
Ní mọ́sánwó apẹja mo róye.
Felix.
Mo lè fòyí mo lè fọ̀hún ló mọ́mọ́ ọlọ́gìnní já síná díẹ̀díẹ̀ hàn. Ṣé bá mo wá Tó mọ́ sọ pò kọjá ẹ̀ ọ̀rẹ́ wo. Olóore wa lọ́tún ló sí o tó